Ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀gbọ́n ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀gbọ́n ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o.
Ah, tó DJ Babji.
Bàbá.
Tẹ́ bá ń gbọ́ oníjẹ̀lẹ̀ǹkẹ́ ni.
Jẹ̀lẹ́ńkẹ́ lóyin mọ́mọ́ tèmi ni.
Jẹ̀lẹ̀ǹkẹ́ ló gbà.
Jẹ̀lẹ́ńkẹ́ ni.
Kò sẹ́ni tí ó mọ̀ pé láti nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan, owó kan bẹ tí mo jẹ ayé bọ̀bọ̀.
Ọ̀dọ̀ tèmi kò wá ní gbàjẹ̀lẹ̀kẹ́ torí ọ̀rọ̀ yìí kò yẹ kẹ́ ẹ sọ aláàjì.
Ọyẹ ń sọ.
Ẹ má sọ mí lẹ́nu aláàjì. Lọ́dọ̀ tèmi kò ní gbàjẹ̀lẹ̀kẹ́. Bẹ́ẹ̀ bá jẹ mí lówó gẹ, inú mi dùn sí yín.
Ẹjọ́ sọ.
Ọ̀dà.
DJ Babji.
Bàbá.
Inú ayé bọ̀bọ̀ le. Inú ayé bọ̀bọ̀ ó le.
Inú ayé gan le fúnra rẹ̀.
Ǹjẹ́ a mọ̀ pé ayé gbẹ̀ngbẹ̀ wọn ì tètè dáríjì yàn? Kò sí ẹ̀bẹ̀ tá a ti bẹ̀ tán last week.
Kílẹ̀
Pé à
Kí làwọn ṣe?
Kílẹ̀ ṣe tó le tó yẹn? Ìgbà tí ì ṣe pé Tẹ́tẹ́ yóò gbọ́ ìgbà tí ì ṣe pé bóyá nǹkan ẹtẹ ọmọdé wọn pa ni.
Torí bó bá ní èèyàn bẹ̀bẹ̀ tí èèyàn ò sì gbọ́. Kì í ṣe pé ó ń gbìjà mi o, ó ń béèrè béèrè lọ́wọ́ yín ni o.
Alájí, kí ni tẹ́ ẹ ṣe tó le tó yẹn?
DJ Babji.
Bàbá.
Àbọ̀ abálọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ dé o.
Ọ̀rọ̀ ó ti wá di àbọ̀ àbá báyìí, ẹ má jẹ́ ó jábọ̀ àbá.
Ó béèrè béèrè pé kí láyé bọ̀bọ̀ sí ẹ wá ní àbàbà lọ́rọ̀ DJ Babs.
Irọ́, wọ́n ń béèrè pé kí lèmi ṣe.
Kí lẹ́yìn wọn kí lẹ́yìn ṣe fún ayé bọ̀bọ̀?
Ṣe ẹ mọ̀ pé Ìbéèrè tó béèrè yẹn, ìbéèrè tó béèrè yẹn, wọ́n fẹ́ tú mi láṣìírí ni.
It's a good question.
Atúniláṣìírí DJ Babji.
Ṣé èyí tẹ́ ẹ fi kan èmi sẹ́yìn fi pín mi léyìí?
Alájì.
Àpọ́nlé tọ̀dọ̀ tí.
Wípé ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ bá ṣe kí tètè dáríjì yẹn.
Ara yẹn.
Fún ìdí kan.
Sórí kì í mi nu.
Irọ́, alajẹ́ ni.
Alájì.
Mo gbádùn yẹn.
Nígbà tí ẹ máa sọ̀rọ̀, ẹ ní inú ayé bọ̀bọ̀ lè.
Mo gbádùn yẹn. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ wò pé kí wá ni ó lè ṣẹlẹ̀ tẹ́ fi inú wọn lè.
Sani tiẹ̀ kọrin, ó ní ìgbà tí kòkó ń ṣeṣú ẹnìkan ò gbọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Odó wa ń gúnyán, ariwo wa ta òkìkí kàkárí ayé.
Bàbá ló kọ, bàbá Sànni ló kọ.
Ló kọ yẹn.
DJ Babji.
Bàbá.
Ẹ ṣàrántí pátí tá a lọ ní ọjọ́ Sátidé?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìjẹwàá.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ wáyé bẹ́ẹ̀ kí mi, mo sì dá inú aláàjì.
Ǹjẹ́ ẹ mọ̀ pé owó tí ń fa ayé bọ̀bọ̀, ibi voice láyé bọ̀bọ̀ gbà yọ sí?
Rárá, ẹ bẹ́ẹ̀ ti promise bọ̀dọ̀ ní tẹ́ bá ti promise ẹ fún mi.
Àìtí wàá sanwó yẹn, ayé bọ̀bọ̀ bá mú.
Wọ́n bá yọ, wọ́n yọ ohun lórí ikọ̀.
Bá mú voice dání.
Ẹ̀yin lẹ́dọ̀ rẹ bẹ́ẹ̀ o, wẹ́dà ló fà á, ẹ̀yin lẹ́dọ̀ bẹ́ẹ̀ o.
Alájì.
Wẹ́dà tó fẹ́ sọ́dọ̀ tí ó yàtọ̀ sí lọ́dọ̀ tí wà lájì.
Alájì.
Ọkùnrin lẹ́kìsì.
Ṣé mọ̀ pé gbà mí wọ́n máa ń sọ pé ẹni agbójú kùnlé.
Kọjọ ní àgbà. Kọjọ ní àgbà.
Wọ́n dẹ̀ tún ní ọ̀tọ̀ níbi tá máa ń ọ̀tọ̀ níbi tá máa tá bá ro kan sí.
Irọ́.
Kò gbìjà mi ò ń sọ fún yín bẹ́ẹ̀ ṣe sọ.
Ibi tí mo rò sí náà ni.
Ibi tẹ́ ẹ rò sí gangan náà ni.
Ayé bọ̀bọ̀ ló wà ń bẹ̀.
Ẹ wá mọ̀ wípé ayé bọ̀bọ̀ wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní àwọn náwó báyìí, ẹ̀dẹ̀ ní àwọn máa rí, a máa rí yín.
Ẹjọ́ kò wò Ọkàn mi sì balẹ̀.
Yín yẹn Yín yẹn tẹ̀dẹ̀ sọ yẹn.
Èmi sì ti gbà fọlọ́run.
Wọ́n ti gbà fọlọ́run. Ẹ wá mọ̀ bóyá ọ̀dọ̀ mi gan-an ni ogun ti wá, torí ẹni ẹ máa rí wọn, ẹ wọ́n ṣé mọ̀ pé mi náà wà lóde lọ́jọ́ náà.
Ẹ mọ̀ wò ṣe Gbèsè dé o.
Tẹ́ ẹ wà rántí wípé mi náà wà ń bẹ̀, mo wá wò pé ẹ mọ̀ bóyá mi mo tàka.
Wọ́n sì ní àwọn máa rí wà kí táwọn máa rí mi o, ara ni o.
Tó a jẹ́ pé ẹ kí àwọn ará lé.
Káwá kí ara
Nígbà tó ọ̀rọ̀ òfin bọ̀ yín, ó ní ká kí àwọn ará ilé.
Mi ní parọ́ fún yín.
Ọ̀rọ̀ òfin bọ̀ yín bọ̀, tó bá jẹ́ mi ló fẹ́ bọ̀.
Ọ̀rọ̀ yóò fi fọ́ mi rárá.
Ó dáa.
Kò fi fọ́.
Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tún wá tó tún jẹ́ pé ètò tẹ́ yànnà náà rọ̀.
Bẹ́ẹ̀ ṣe yànnà náà rẹ̀
Ẹ wò káyà ẹ̀ ń ta àròjọ fún náà, ẹ̀gbọ́n tó tún sọ.
Pé ẹ bàbá mi gan mọ̀ tàkà ọ̀nà méjì lẹ́mọ̀ wá sí báyìí, ẹnu wà sọ́dọ̀ tèmi nìkan mọ́.
Ká mọ̀.
Àbí díngí, èmi ní díngí ń gbé jáde bí wọ́n kẹ́ rìsẹ́ẹ̀tì ẹ̀ dáadáa. Ayé ìgbà yẹn ẹ kí flask tó jáde, flask ti wà o, aṣọ funfun.
Àbáṣọ pupa, àwọn ẹlòmíì lo white.
Aṣọ funfun.
Àwọn ẹlòmíì lo white.
Àwọn sọ pé yẹn àwọn ohun tó ṣẹlẹ̀, wọ́n á sì nagi, wọ́n á dẹ̀ change
Wọ́n á dẹ̀ fún wọn black flashback.
DSTV ti wà tí pé wọ́n á dẹ̀ nagi báyìí, igi yẹn remote ni.
Flat screen.
Kóòfò tó ṣe remote, igi làwọn àbìjàmọ́ náà wọ́n ti nagi wà lórí aṣọ lókè wọn so ẹ̀ channel
Channel
channel 128, ẹ̀ẹ́rì kedere ni.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ọ̀rọ̀ handset ajábíjà.
Àjọ
Ajá o àti ètò àti
Àbíjà kò síbi Alájì, kò síbi tí nẹ́tíwọ̀kì rẹ̀ kì í fè.
Ajá òun. Kò fẹ́ lè rí, kò fẹ́ lè.
Kò fèlè rí.
Ẹjẹ́ àsáré polówó ọjà.
Ẹja polówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún. Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233. Àtúntò.
Àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Ẹ a kí wa pé a káàbọ̀ padà sí orí ètò yín, ètò current affairs. Alhaji ti fi wálẹ̀ látàrí owó tí wọ́n jẹ wá.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀kọ́ mò ń ṣe Alhaji.
Àṣé mi mo wá ń ṣe wọ́n tì.
Ah, ta ló sọ pé bóyá ọ̀nà tàka?
Mo ní bóyá, mo ní bóyá.
Ta ló ní pé bóyá Rárá, rárá, Ẹni pé ẹ̀ẹ́dẹ̀ mọ̀ bóyá mi mo tàka o.
Ẹ mo ní bóyá mi mo tàka, ṣé wọ́n mọ̀ bóyá mi mo tàka? Oníkọ́ mo ní kọ́ máa ṣé bí mo ṣe tó wá gbèjà yín ò tún dáa pé kọ́ yé rò sí yín, ó lè jẹ́ mi.
Ọ̀dà, ṣé ká gbìjà ara wa báyìí?
Irọ́, ó ẹ ti fẹ́ máa yẹ ni. Ẹ fẹ́ máa Ẹ kí kálukú gbèjà rẹ̀ ni níbi tá a bá dé yìí, torí mò ń try láti save yín pé kọ́ mọ́ máa rò sẹ́yìn nìkan.
Ẹ ká gbìjà ara wa. À save ara wa ni, èwo ni à ń try láti
Ẹ̀yin fúnra yín sìn, ẹ̀yin fúnra yín sìn wá ń yẹ lé mi lórí.
Ah, rárá, ìyẹ́ torí àti ọ̀sẹ̀ tó kọjá láti ti sọ fún gbogbo àgbáyé pé ayé bọ̀bọ̀ ní o, ayé bọ̀bọ̀ làwọn jẹ́ lówó.
Ẹ gbọ́, wọn wà rántí pé wọ́n jèmí náà lówó.
Ẹ ṣùgbọ́n a kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o.
A kí gbogbo ilé o.
A kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta o.
Bẹ́ẹ̀ ni.
A kí yín pé ẹ kú ọjọ́ òní o.
Àwa nìyẹn.
Ilé là ń kí lọ́wọ́ àti
Ok, mo bẹ́ẹ̀ mi lẹ́ ń kí ni.
Ara àwọn ará rẹ̀ là ń kí lọ́wọ́. A kí wa pé a kú àná.
Àwọn nìyẹn.
Àwa kí wa pé a kú ọjọ́ tòní.
Àwọn nìyẹn.
Ẹ bó tiẹ̀ jẹ́ wípé ẹ gbóhùn wa lánàá, ẹ a gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
A gbìyànjú kí a wá sórí ètò.
Omi pọ̀jọ ká.
Omi pọ̀jọ kà lọ, ṣùgbọ́n a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ Ọlọ́run ò fi àwọn tiẹ̀ sílẹ̀.
Sílẹ̀, bẹ́ẹ̀.
Ẹ ká máa fi tó létí pé ẹ ara alájẹ́ ó lé kókó ní ká pè é ká mọ̀ sọ nǹkan míì.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní okun inú la fi ń gbé tìta síta, yẹn ni pé ohùn náà la fi ń gbé ọ̀rọ̀ jáde nígbà tí wọ́n ti sóhùn ó kù díẹ̀ ká tó ẹ bí ohun alájì ṣe rí, kùdìẹ̀kudiẹ kan wà ńbẹ̀. Ẹ rí i pé nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ tó gan, a rí i pé kò ṣeé gbé, la ṣe ni pé kí àwa sábẹ́ kí àwa máa tukọ̀ ètò òtò ní lọ. A kí gbogbo wa pátápátá tí a ti wà lórí ìlà. A kí ẹ̀yin bàbá wa o, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá pé a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní o. Ìṣẹ́gun yóò dé bá wa lẹ́nu iṣẹ́ wa, ìṣẹ́gun yóò dé bá wa nírìn àjò wa, ìṣẹ́gun yóò dé bá wa nínú ilé wa, níbikíbi tí àbáwá tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, ìṣẹ́gun Olódùmarè yóò dé bá wa láti apá ọ̀rọ̀ díje bàbá kí tó kẹ́ ara lé bò ní o. A kú ọ̀sẹ̀ tó kọjá o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa nìyẹn.
A kú ọ̀sẹ̀ tó kọjá o.
Àwa nìyẹn.
A kú wíkẹ̀ tó kọjá lọ o.
Àwa nìyẹn.
Àwa kú ọjọ́ ajé àná.
Àwa nìyẹn.
Àwa kú ọjọ́ tòní.
Aláwa tún nìyẹn sẹ́ ẹ̀. Àtúwọ̀ ẹ̀ tún ní kí mi kú ọ̀la.
Ẹ̀wọ̀n la ń bọ̀ àdòlà.
In advance.
A kú ọ̀la in advance.
Àwa wa nìyẹn.
Àtòrí kò jẹ́ tuntun mọ́ nísìn.
Kò jẹ́ tuntun.
Àwọn kan ti ń ṣe surprise birthday kò tó díjọ́ birthday yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ara ni.
Ara ni o.
Ọ̀rọ̀ ẹ̀rí. Kò tó díjọ́ birthday wọ́n tún ti celebrate surprise birthday lẹ̀ fún yẹn.
Ara ni. Ara ni, ara ló fi ń dá.
Bó ni?
Ẹ wo, ọpẹ́ ní fọ́lọ́run, adúpẹ́.
Ẹ kí àwọn ará ilé.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ní gbogbo ìgbà tá a bá ti dé, òun náà la máa máa fọpẹ́ fún.
Adúpẹ́ o. Adúpẹ́,
Òun ló ní ká lọ, òun ló tún ní ká tún padà wá.
Ìwọ ní pé òní alpha àti omega wà.
Bẹ́ẹ̀ ni, àwọn ò wá nílò àìdé nítorí dídé dídé ni ti wá ní gbogbo ìgbà. A ti dé pé a ní kólókó má roko.
Bẹ́ẹ̀ ni o.
A dẹ̀ ní kólódò má rodò.
Má rodò.
Àwa dé láti mú iṣẹ́ yá ni.
Àwa dé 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 dé.
Bẹ́ẹ̀ni.
Àwa dé.
Bẹ́ẹ̀ ni.
Àwa là ń kọ́ ọmọ lédè. Àwa dé. Àkíyèsí àwọn ọmọ là ń kọ́ lédè o.
Nírọ̀.
Àwọn à ń gbé jáde.
À ń gbé àṣà àti ìṣe lárugẹ.
Lárugẹ làwọn káwọn ọmọ torí àwọn bàbá wa ti màmá wa ní bẹ́ẹ̀.
Wọ́n ti mọ àṣà àti ìṣe already.
Àwọn kọ́ lédè.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ní gbogbo ìgbà tá a bá ti dé, tó jẹ́ pé a ti dé sórí ètò, ẹ̀yin ènìyàn ẹ máa ń ṣúgbà wa, ẹ máa ń ràgàbò wá, torí pé ẹ̀yin gan fúnra yín gan ó máa ń dàbí pé ká má kúrò lórí ètò mọ́, torí ní gbogbo ìgbà lẹ fẹ́ máa gbóhùn wa.
A dúpẹ́ o.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ nífẹ̀ẹ́ wa. Lẹ́ Elédùmarè á nífẹ̀ẹ́ yín náà lábẹ́ bó ti lè wù kó rí níbikíbi tẹ́ ẹ bá wà, ìbànújẹ́ ò ní kàn yín o.
Àmín.
Lágbára Elédùmarè, ẹ ti mọ̀ ọ́ ṣe, Ọlọ́run ò ní kọ ìdí àìmọ̀ṣe sí yín mọ́. Lágbára Elédùmarè, ọwọ́ yín tó ń lọ òkè á máa lọ sókè títí láéláé ni, kò ní wálẹ̀. Lágbára Elédùmarè, á ní fi ọlá pìtàn.
Àmín.
Ìbànújẹ́ ò ní kọ́gun sí ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín,
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ wá ní fojú sunkún ọmọ.
Àmín o.
Torí àgbàdúrà tó ń lọ nígboro ń sìn nìyẹn.
Àtàwa náà.
Àwa náà tá a dẹ̀ wà nù stúdíò yìí náà, à ní fojú sunkún ọmọ.
Àmín, àwọn òbí wa náà ní fojú sunkún rẹ̀.
Wa, bẹ́ẹ̀ ni.
Àmín.
A dẹ̀ ní tí fojú sunkún ara wa nísìn nígbà tó bá máa yá àti gbogbogbò.
Àmín.
Mọ̀ bí ayé bọ̀bọ̀ bí wọ́n fẹ́ lu 1,000. Èmi tèmi bá ti débi 999.
Rárá, rárá. Tèmi bá ti dé 100, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Èmi tèmi bá ti wá débi 999.
Ara sì máa mókun gbà yẹn.
Ara máa mókun, ara máa mókun. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ní gbogbo ìgbà tá a bá ti dé, ọpẹ́ ló yẹ ká máa dùn. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ti mọ̀ wípé tí ètò bá ti rí báyìí, tó ti jẹ́ pé mi àtàyè bọ̀bọ̀, a máa mú nǹkan lẹ̀ gbẹgẹdẹ àti kíni.
Tí màá mú nǹkan lẹ̀ nǹkan.
Ẹ mú òkè.
Tí màá mú òkè nǹkan.
Ẹ mú sókè, èmi àdè bá yín wọ wálẹ̀. Ẹ kú lé gbogbo ẹ̀yin ará ilé pátápátá, ẹ kú lé o, ẹ kú lé o, ẹ kú lé o.
Àwa la dé, dídé ta dé, adé tọ́lá tọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Adé o.
Tọ́lá ni.
Adé o, adé tọ́látọ́lá, bẹ́ẹ̀ ni adé tìyìn tìyìn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni adé towótowó.
Bẹ́ẹ̀ ni, adé
Adé ti gbogbo nǹkan, ti gbogbo ọlá, ti gbogbo ọlà. Àwa fi apá bí akí gbogbo ilé pátápátá wa, kí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa o, akí ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, akí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá o, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio. Bẹ́ẹ̀ náà ni àgbàpá bí àwa kí gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ padà wò lórí YouTube wa pé ẹ káàbọ̀ o, ẹ káàsán o, láti lè ṣe QH Radio tó wá bọ́ sí àpọ̀ ọ̀sán lọ́dọ̀ tí yín. Ibi tó bá já sí ọwọ́ àárọ̀, àkí pé ẹ káàárọ̀ o. Alápá bí ọwọ́ ọ̀sán ló já sí, ibi tó bá já sí ọwọ́ ọ̀sán, a kí pé ẹ káàsán. Bẹ́ẹ̀ ni ibi tó bá já sí ọwọ́ alẹ́ là kí pé ẹ káalẹ́ o, torí tó ṣe ń sọ pé ibi tó bá já sí ọwọ́ ọ̀sán nígbà tí àwọn agbábọ́ọ̀lù Black Stars ń gbá bọ́ọ̀lù lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, òru wọ́n ti wà ní alẹ́.
lọ́wọ́ àárọ̀. Lọ́wọ́ àárọ̀ wọ́n wí pé àárọ̀ níbí. yẹn pé ní South Korea aago 8 alẹ́ náà ń gbà.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ ti dúdú lọ́hùn. Aago 8 alẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ lọ́wọ́ ẹ̀ nísìnyẹn ní South Korea báyìí pé òun ti ń bọ́ sọ́wọ́ òru.
Wọ́n ti bọ́ sọ́wọ́ òru.
Ẹ̀ táwa sì wà ní ọwọ́ ọ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ kí wá pé àwọn tó bá já sí ọwọ́ alẹ́, àkèé pé ẹ̀ka alẹ́, àwa kí wa pé a kú ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ tòní.
Bẹ́ẹ̀ ni.
A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Kágbá pàbí ká máa kí matron wa, ìyá ẹgbẹ́ wa, Excellency màmá mi wa lọ́lé mama, akínyìn o ìpè àkú ọjọ́ tòní, ojú òní tì yín.
Ìyá ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni o, màmá dáadáa. Ìyá ìbejì. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni agbápá bí akíyèyí àtàyè ṣe o, akí mọ́mi wa Prophetess Mama J.
Mama J.
Akí gbogbo yín pátápátá o, àfi orúkọ àwọn yìí àfi kí gbogbo ẹ̀yin màmá màmá pátápátá. Akí ẹ̀yin bàbá bàbá o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin tí a bá dárúkọ, ẹ má bínú, látòrí pé ìgbà tó yẹ ká gorí ètò gan àtètè gorí ètò látàrí ó ta sọ láti bẹ̀rẹ̀ pé àìlera ọ̀gá wa ni ẹ̀mẹ́ pé tó bá ti wọ́ látòrí yóò dé sálẹ̀. Tó bá ti ṣọ̀gá báyìí, ó ti ṣàwa náà nù. Kọ́lọ́mọ jẹ́ kí àìsàn kó ṣẹni kọ̀ọ̀kan wa. Akíwálẹ̀ kan sí o ìpè ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tí wọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀. Mò ń jókòó fún Alhaji Quadri Hamza. Tẹ́lẹ̀ bá jókòó sí fún Alhaji Quadri Hamza, tẹ́lẹ̀ yìí jókòó fún bẹ́ẹ̀.
Èmi jókòó fúnra mi ni o, ara mi mo jókòó.
Níbo lèmi wá jókòó fún?
Ibi tó bá wù yẹn jókòó sí o, ẹ̀yin ni.
Ibi tó bá wù mí kémi jókòó.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn ètò lẹ́yìn ń sọ.
Rárá, atọ́kùn fún.
Atọ́kùn.
Mo jókòó fún Alhaji Quadri Hamza, ìkẹta lè wá jókòó fún.
Èmi ò jókòó fẹ́ anybody, èmi jókòó fúnra mi torí ibi tí mo ń jókòó sí náà mo sì jókòó sí.
Ta lèmi wá jókòó fún?
Ẹ jókòó fún ara yín náà ni àtikọ́ Alhaji Quadri Hamza.
Mo wá jókòó fún èèyàn méjì.
Èèyàn méjì, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ èèyàn méjì mo wá ń ṣe lónìí.
Bẹ́ẹ̀ ni.
Dandan nípa Alhaji jẹ̀bi lóko tó tó. Àti ìjókòó gan wà tí ìsanwó Mo tó wá jókòó, owó Alhaji pọ̀ tí wọ́n san, wọ́n sì san.
Wọ́n ti sanwó rẹ̀. Ẹ dẹ̀ ẹ mọ̀ wọn òǹgbà lọ́tún máa ní pé ilẹ̀ tàkà ń sìn Bẹ́ẹ̀ ni.
Òmò tí ì bá jẹ̀yàn lówó.
Kéèyàn wá jẹ́ ìlówó tó pọ̀, káwá gbọ́ parọ́ tó ń wòyà ẹni tí wọ́n jẹ lódún mọ̀ gbàdúrà pé àìsàn ò ní ṣe o, nǹkan kan ò ní ṣe o.
Ó dàbí ọ̀rọ̀ èèyàn kan ni, ó ní ó béèrè, ó ní kí lèèyàn lè ṣe téèyàn ò lè fi kú? Wọ́n ní ẹni yẹn dẹ̀ dá ló ẹni Jẹ gbèsè, jẹ gbèsè sádùúgbò.
Gbèsè ni. Ẹ tó bá jẹ lówó, àlàáfíà ara Tẹ̀mí ẹ̀mí gígùn.
ó máa gbàdúrà pé kó má kú. Bẹ́ẹ̀ ni. Ó ní kó kọsẹ̀ lásán, pure water bíi ó lè rí pure water bíi 60 lẹ́nu ẹ̀.
Yóò tètè gbé dé.
Tó máa ó fún Bẹ́ẹ̀, nítorí kíni?
Wọ́n á gbé mílìkì gẹ́dẹ́ fún wọn ní mílìkì.
Kì í ṣe pé wọ́n láìkí ẹ bẹ́ẹ̀ o, àmọ́ gbèsè tó jẹ
ẹni tó wà nílẹ̀ ni. Lágbára ọlọ́ọ̀bá aláwòrán bí a ò ní bá wọn jẹ gbèsè láṣẹ Èdùmàrè.
Àmín Elédùmarè.
Gbèsè a ò ní bá wọn jẹ. Lóòótọ́ náà máa ní èèyàn ló ń jẹ gbèsè, a ò ní bá wọn jẹ gbèsè láṣẹ Èdùmàrè.
A ò ní bá wọn jẹ gbèsè.
Ohun tí a gbé dé lọ́jọ́ tòní tájọ máa gbéyẹ̀wò, ohun méjì ni àjọ máa gbéyẹ̀wò lónìí.
Ọ̀dà.
Alákọ̀ọ́kọ́ ọbẹ̀ náà ni èmi ò kọ́kọ́ mú ní àkọlé pé ìròyìn ẹlẹ́jẹ̀. Bàbá ní ìròyìn ẹlẹ́jẹ̀, gbogbo alamọ̀túnmọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn ni pé ìròyìn tí àdìdé gbọ́ tá a rò bóyá òótọ́ ni, nígbà tó bá wáyà wà rí pé irọ́ òfútù bẹ́ẹ̀ tẹ̀ ní pé kò mú nǹkan kan jáde Ni mo ṣe pè ní ìròyìn ẹlẹ́jẹ̀.
Jáde.
Ohun tí àkọ́kọ́ máa gbéyẹ̀wò tí èmi àti ẹnìkejì mi tájọ máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀, òun náà ni ọ̀rọ̀ tí wọ́n tó ń jáde tó ń já rìnrìn nípa queen mother wọn. Kì í ṣe queen mother wa táwọn bá fẹ́ pé queen mother tí wàá mọ̀ pé matron wà ní queen mother 1 q 2 queen mother wọn, Ìyábọ̀ Òjó, ní ìròyìn ẹlẹ́jẹ̀ tí a tó ti ń lọ káàkiri gbogbo ayélujára, gbogbo orí rédíò, gbogbo bíkíbi wípé wọ́n ti ti Ìyábọ̀ Òjó mọ́lé o. Ó ní ìròyìn tó ń lọ káàkiri wípé àwọn ọlọ́pàá ní ìlú Àbújá wọ́n ti ti Ìyábọ̀ Òjó mọ́lé o. Bàbá wò lọ tá a wo bọ̀, ọ̀rọ̀ ti lọ káàkiri pé Ọlọ́run mú wọ́n tì mọ́lé. Ìdí tí mo ṣe pè níròyìn ẹlẹ́jẹ̀ ni pé nígbà táwa wádìí lọ tá a wádìí bọ̀, a rí wípé irọ́ ni o, irọ́ òfútù bẹ́ẹ̀ tẹ̀ ni pé wọn ò ti Ìyábọ̀ Òjó mọ́lé o, wọn ò tì mọ́lé rárá. Ìyábọ̀ Òjó ń bẹ níbùgbé rẹ̀, ó ń bẹ lálàáfíà ara àti ẹ̀mí. Àwọn kan tiẹ̀ sọ̀rọ̀ jáde gan, wọ́n sọ wípé ṣé Ìyábọ̀ Òjó táwọn rí fọ́nrán rẹ̀ lóde tí ń bẹ lóde tí ń jó, báwo ló ṣe di pé Ìyábọ̀ Òjó ti wà látìmọ́lé, wípé kò jọra wọn o? Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ náà sọ wípé rárá o, kò rí bẹ́ẹ̀ o, Ìyábọ̀ Òjó ó ń bẹ látìmọ́lé l'Àbújá. Látàpọ̀ ọ̀dọ̀ DJ Babjé, ká kọ́kọ́ gbé yẹ̀wò láti bẹ̀rù. Náà ni.
Ẹ wò ó, ayé bọ̀bọ̀ ṣe rí ọ̀rọ̀ àwọn èèyàn wa káàkiri káàkiri, ó sú wa o.
Ó sú wa.
Ó sú wa torí tí a bá ń sọ àwọn èèyàn, èmi náà ti gba ìpè bíi mélòó kan.
Ó sú wa. Ah, message pọ̀, ẹ jẹ́ àmọ̀ ṣé lóòótọ́ ni, ṣé lóòótọ́ ni.
Ṣé lóòótọ́ Ẹ ṣé kinní kan ni mo ní èmi ò, pẹ̀lú ìwádìí kékeré tí mò ń ṣe, mi ò tí ì rí gbọ́, àmọ́ ẹ fún mi láàyè kí n ṣe findings mi. Nígbà tá a dẹ̀ máa ṣe findings lọ, findings bọ̀, ah, a rí pé irọ́ ni o. Àmọ́ ṣé rí n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí àwọn tí wọ́n gbé jáde wọn ò jẹ̀bi.
Àwọn tó ń gbé jáde ò jẹ̀bi.
Àwọn tí wọ́n gbé jáde ò jẹ̀bi, tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde.
Aníròyìn ẹlẹ́jẹ̀ náà gbé jáde, wọ́n làwọn tó gbé jáde ò jẹ̀bi.
Ẹ bọ́wọ́, ẹ wá béèrè pé kí nìdí.
Ẹ já wò.
Ìdí tí mo fi ní wọn ò jẹ̀bi ni wípé wọ́n ń kó àwọn òṣìṣẹ́ aláàbò níṣẹ́ wọn láti ṣe ni, wọ́n ń rán wọn létí iṣẹ́ tó yẹ kó ṣe ni.
Wọ́n rán wọn létí lóòótọ́ mọ̀ tiẹ̀, nítorí ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Ó mo ṣe ní wọn ò jẹ̀bi, àmọ́ ní ti tabaníkà wo, ká fojú wo pé safety aráàlú, ààbò fún aráàlú, àti wípé cyber security wa
fún yín ààbò fún aráàlú, ẹ bá náwó gan ètò wà lọ.
Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, nítorí tí a bá ní ká wò dáadáa, ká ní pé àwọn tí wọ́n ń ṣètò ìmójútó ti Orí afẹ́fẹ́ ti íńtánẹ́ẹ̀tì, ká ní pé wọ́n ti ń fi àwọn kan jófin, wọn ò ní máa àwọn kan á tún ti wọ́n á ti kọ́ ẹ̀kọ́ nínú wípé kó máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀.
Ẹ̀yìn o.
Kò yé yín? Àmọ́ àwọn tí wọ́n gbé jáde, tí wọ́n gbé ìròyìn, particularly ìròyìn eléyìí lórí ti Ìyábọ̀ Òjó yìí, wọ́n jẹ̀bi lọ́dọ̀ tèmi. Wọ́n fi ń rán àwọn gọ́ọ̀mẹ̀ntì létí ni pé wọ́n fi rán wọn létí wípé ṣé mọ̀ wípé
Wọ́n fi rán àwọn ìjọba létí látàrí pé ọ̀rọ̀ kan bẹ́lẹ̀
ọ̀rọ̀ tó wà ńlẹ̀ àti ìṣègbà, ìyá yìí dẹ̀ ń jáde lọ, ń jáde bọ̀.
Ó ń lò òde.
Ó ń lò òde.
Ìyá tó jẹ́ pé ó fẹ̀sùn kan àwọn ọlọ́pàá l'Àbújá.
Ṣé ẹ Ṣé ẹ ní gbé wọn ní tó bá fi dídé mi, tó bá fi dídé mi, wọ́n fi ń rán wọn létí ni.
Ẹ ṣeun.
Ká ní pé wọ́n ò rán wọn létí ni, ká ní pé wọ́n fi ṣèkà ni, kó ó yẹ kí wọ́n tiẹ̀ ti kọ́ ti ba Ìyábọ̀ Òjó, kọ́ ti bà lójú, kọ́ ti bà lórúkọ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọ́n fi rán wọn létí ni wípé ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ ti gbé ẹni yìí, bó tiẹ̀ jẹ́ pé ìlànà tí ó kò tọ́ lọ́ fi gbé jáde, torí wọ́n sọ pé wọ́n ti gbé, wọ́n ti tì í mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n gbé, wọ́n ti tì í mọ́lé, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀.
Wọ́n ti tì mọ́lé.
Tá bá wò dáadáa, ó yẹ kí wọ́n ti invite Ìyábọ̀ Òjó. Bóyá wọ́n dẹ̀ invite ẹ̀, bóyá kò dẹ̀ lọ ni.
Tó bá ti invite, á ti gbọ́.
Ẹ ṣe mọ̀, àwọn nǹkan kan wà lábẹ́lẹ̀ tó ń ṣe ní ẹnujọ́ mẹ́ta. Ẹ̀rọ ẹ wo irúgbà tí wọ́n invite Wùnmí, ìgbà tí Wùnmí ń lọ náà la tó mọ̀ wípé ó ti lọ o, ó ti débẹ̀ o. Àwọn kan tiẹ̀ tún sọ, wọ́n ní Wùnmí o.
A lè kó méjèèjì gan pọ̀ torí ohun méjì la fẹ́ kó pọ̀ sínú ètò lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ariwo náà jáde ipe wọ́n ti ti Wùmí náà mọ́lé, ipe àwọn ti ti Wùmí náà mọ́lé l'Àbújá o. Ìròyìn ẹlẹ́jẹ̀ náà sì kì í ṣe pé wọ́n ti Wùmí mọ́lé, wọ́n invite Wùmí, Wùmí sì lọ.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ padà.
Èyí tá bí tájọ sọ, àwọn ò mọ̀.
Àmọ́.
Ó lọ, ó padà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ wo ti Wùnmí yẹn náà, àwọn kan gbé wípé wọ́n tì mọ́lé ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwò. Wọ́n ò tí Wùnmí mọ́lé, wọ́n invite ẹ̀ sàbújá.
Wọ́n ti Wùmí mọ́lé.
Wọ́n ò tì mọ́lé. Wọ́n invite ẹ̀ sàbújá, wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ padà síbi tó ti wá. The same thing ní tọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí náà.
Torí èmi náà bóyá pé lórí ọ̀rọ̀ táwọn ẹbí Alọ́ba ní kí Wùmí kó mọ̀ lórúkọ Alọ́ba mọ́ títí táwọn fi ṣe DNA náà ṣe pé Wùmí.
Irọ́. Ìyẹn kan.
Ìyẹn kan.
Ìyẹn kan, àmọ́ kì í ṣe particularly nítorí nǹkan tí wọ́n ṣe pé nìyẹn, torí n tó wà ńlẹ̀ already, torí n tó ti ń ṣẹlẹ̀ lọ́ fi pé yín Wùnmí.
So interview yẹn wà ní pé káwọn ọ̀pọ̀lọpọ̀ mọ́rò bóyá ọ̀rọ̀ táwọn Alọ́ba, ìdílé Alọ́ba sọ pé kí Wùmí mọ́ lórúkọ Alọ́ba mọ́ náà ṣe pé sàbújá.
Torí Irọ́ o, kì í ṣe Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Wọ́n lè wá sọ̀rọ̀ débẹ̀, Àmọ́ kì í ṣe particularly tí wọ́n invite ẹ̀ fún nìyẹn.
débẹ̀.
So ẹ jẹ́ ká máa la ọ̀rọ̀ ní gbogbo ìgbà. Àwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí Ṣe rí àwọn ọ̀rọ̀ yìí, ohun tí mo rí ni pé ká ní pé àwọn tí wọ́n wà ní tó ń ṣe ìṣàkóso ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì yìí ni pé ká ní pé wọ́n ti ṣe àwọn nǹkan tí wọ́n ní tó lẹ́tọ̀ọ́, tó yẹ pé wọ́n ti gbé àwọn tí wọ́n máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ àwọn.
ẹlẹ́jẹ̀ jáde.
Ok, ẹ wo irú nǹkan kan tí mo rí lórí afẹ́fẹ́ ní ọjọ́ kan bí báyìí, nígbà tí Trump tó lóun máa kó àwọn ọmọ ogun wá sí Nàìjíríà, ó kàn sì sọ pé òun máa kó àwọn èèyàn wá.
Ah, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ kan ló sọ o.
Ọ̀rọ̀ kan ló sọ o.
Ló ti gba gbogbo Nàìjíríà.
Àwọn kan ní wọ́n ti ń bọ̀.
Àwọn kan náà ti dé.
Àwọn kan náà ti dé. Àwọn kan ní wọ́n ti wà nínú igbó Sambisa báyìí. Àwọn ẹlòmíì ti ń kẹ́mi òkè.
Ọ̀rọ̀ tẹ́ mú ẹ̀ka sáré yàbẹ̀ kú ti pa padà sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Wùmí. Ǹjẹ́ bí Trump ṣe sọ̀rọ̀ yẹn, ó dà pé ó fẹ́ ó lọ́dọ̀ tèmi ó dáa lóòótọ́. Wọ́n ní pé bó ṣe mẹ́nu bà ọ̀rọ̀ Kírísítẹ́nì nìkan, ipe okùn díẹ̀ ká tó pé ṣé Kírísítẹ́nì kan náà ń pa ni, ṣùgbọ́n bó tiẹ̀ mẹ́nu bọ̀rọ̀ Nàìjíríà nípa ọ̀rọ̀ pípa èèyàn, lójú tèmi ó dẹ̀ kó dáa. Ó jẹ́ kí bó mo ṣe lè pè wípé ó jẹ́ kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ibi tán apá ibi tán ti ń sùn, Wọ́n ti ń jí dìde. Ni mo ṣe pé lọ́pọ̀dọ̀ tèmi ó dáa.
Ṣẹ́rí ní ojú tèmi fi rí àárín yẹn, lóòótọ́ Trump àti èmi àtàlájì ti sọ ọ̀rọ̀ yẹn.
Torí pé ìgbọ́dọ̀ mọ́ ilẹ̀ náà rí pé lórí ní orí news lónìí, màá rántí olórin yẹn, olórin Amẹ́ríkà náà ni, òun náà sọ̀rọ̀, ó lóun máa lọ sí UN, òun máa sọ̀rọ̀ nípa pípa nìyẹn tí wọ́n ń pa àwọn Kírísítẹ́nì Nàìjíríà.
Nàìjíríà. Ẹ wọ́n ń ṣe mistake, wọ́n ń gbé igbára wọn, kì í ṣe Christian nìkan ló ń pa.
Ṣùgbọ́n yìí tí Trump sọ ni.
Wọ́n ń pa gbogbo àwọn èèyàn nípakúpa.
Àti ẹ gbọ́dọ̀ tiẹ̀ sí mọ́ pé wọ́n pa Christian àbí Muslim.
Ẹ wo nǹkan Bẹ́ẹ̀ ni, sẹ́rí tabaníkà wò báyìí pé lóòótọ́ wọ́n ń pa Christian, àmọ́ èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ tí wọ́n pa, tí wọ́n massacre àwọn èèyàn kan.
Tí ọwọ́ yẹn tabaníkà sọ̀rọ̀.
Kristẹni. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní, ó dà pé kan náà tún ṣẹlẹ̀ lánàá, ẹ lánàá bíi 9 hours ago or 12 hours.
Mọ́sálásí mélòó ni wọ́n ti wọlé tán pa àwọn èèyàn tó bẹ́ẹ̀?
Ẹ máa gbọ́ School tí wọ́n ti lọ, wọ́n ti lọ adopt àwọn students, Muslim school ni o.
Tó máa sọ̀rọ̀ Kírísítẹ́nì. Àwọn students.
Wọ́n borí, wọ́n ṣe gbogbo ẹ̀ ni o. Àwọn ọmọ 25 lọ ni wọ́n kó ń bẹ̀.
Lánàá.
Tí ó bá jù bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ni wọ́n pa vice principal.
Ṣé 25 àbí 45?
25 mo ṣe lèmi rí. Ẹ understand, ṣé Christian làwọn yẹn?
Àwọn tó kó lánàá náà, àwọn tó borí ni.
Àwọn tí wọ́n borí ni. Èyí tí ó ṣẹlẹ̀ ní Chibok lọ́jọ́ kìíní àná, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀.
Nígbà ìjọba Goodluck Jonathan.
Nígbà ìjọba Goodluck. Ṣé mùsùlùmí nìkan ni? Christian wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀. Èyí tí ó ṣẹlẹ̀ ní ìlú bíi ìlú wo ni náà tọ́ ni wọ́n gba gbogbo ìbọn wọn, tọ́ ní kìíní tó yí ó dọjọ́ kejì tó gbàbọn lọ́wọ́ àwọn security pé wọ́n fẹ́ bá wọn service ẹ̀.
Apá Ìlọrin ni. Apá Ìlọrin ni.
Tí wọ́n ní wọ́n tó dẹ̀ dọjọ́ kejì tọ́ṣínà bolẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n nígbà tó wọlé sọ́bẹ̀rẹ̀ pé Muslim ní àbí Christian ní ẹni tó rí ló ń pa. So àárín yẹn lọ́dọ̀ tèmi, wọ́n ń ṣe mistake, wọ́n ń kó pọ̀, wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, kọ́ kó pọ̀ bẹ́ẹ̀ yẹn, kọ́ máa sọ pé Christian nìkan làwọn fẹ́ jà fún.
Tá a fẹ́ rescue Nigeria, ká wá rescue Nigeria.
Kọ́ Nigeria, that is it. They are all Nigerians. Bọ́ pé kọ́ sọ pé fẹ́ sọ di ìjà ẹlẹ́sìn ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìn.
Yóò tún wá mú wàhálà wá sí Nàìjíríà gan ni.
Gangan ni, because nísìn ẹlẹ́fẹ́ ẹ fẹ́ ràgàbo Christian nìkan, ṣé Muslim ò ń ṣèyàn ni?
Ṣé Christian tiẹ̀ kó sí Christian làwọn?
That is it.
Ṣé gbogbo ṣé gbogbo mùsùlùmí ń borí?
Okay. Nínú ẹbí Okay, apart from that, inú ẹbí tèmi ń sìn, mùsùlùmí wà, Christian wà.
Bẹ́ẹ̀ kí ṣe nínú ẹbí Yorùbá, gbogbo Yorùbá, ìdílé kọ̀ọ̀kan wọ́n ní ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn onígbà, wọ́n tún ní ẹlẹ́sìn onífàgán bẹ́ẹ̀.
Ṣé mi náà èmi tí mo jẹ́ Christian àṣírí ọ̀kan tó ṣe Bẹ́ẹ̀ ni. So definitely, tẹ bá sọ pé ẹ fẹ́ gba Christian nìkan, tẹ ẹ fẹ́ mú mi, ṣé màá fi àwọn tèmi tó jẹ́ mùsùlùmí lẹ̀ ni? So ẹ jẹ́ kí wọ́n máa correct àwọn kinní yẹn fún wọn. Ìpànìyàn yẹn ti pọ̀ jù.
Generally.
Generally. Ṣẹ́dẹ̀ láwọn people yìí ń sìn náà, wọ́n wà nínú igbó tó jẹ́ wípé ìjọba mọ̀bi tí wọ́n wà. Ẹ gbàgbé pé wọn ò mọ̀bi tí wọ́n wà.
Ọ̀rọ̀ yìí ń ṣe mí kàyéfì o, ìpéjọba mọ̀ ibi tí wọ́n wà.
Ìjọba mọ̀bi tí wọ́n wà, àmọ́
Kí wàá ní ìjọba ń dúró dé?
Mo rí nǹkan kan, mo rí fọ́nrán kan ní orí íńtánẹ́ẹ̀tì lánàá. Mo rí Ṣèyí Tinubu, mo rí Gúnmi, wọ́n jọ jókòó pọ̀. Ó dà pọ̀ ń ṣe mítìn náà ni. Gúnmi yìí náà dẹ̀ ni ẹni agbódegbà ẹ̀ láàrin ìjọba Àtàwọn terrorist.
àti àwọn terrorist.
Ẹ dẹ̀ fẹ́ sọ fún mi pé ìjọba ò mọbi tí wọ́n wà. Ọjọ́ kìíní àná tó ní wọ́n fẹ́ ṣe peace what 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 láàrin aráàlú àti àwọn terrorist, táwọn terrorist nígbà tó máa dé tó kó ọ̀kadà rẹpẹtẹ dé. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé ológun ò lè ransack gbogbo wọn mọ́ bẹ́ẹ̀?
Yẹn ni pé àwọn ìjọba gan mọ̀ sí tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yìn mo rí fọ́nrán kan, terrorist ń ṣe ìgbéyàwó, wọ́n kó bọ̀, kó gbogbo ẹ̀ débẹ̀, tó ń yìn, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe ìgbéyàwó.
Mo rí fọ́nrán yẹn tó tọ́, mo rí, mo rí, mo rí, mo rí.
Àárín ìlú rẹ̀ lọ ti wá ṣe ìgbéyàwó, kì í ṣe gbogbo.
Kì í ṣe kókó.
Tó jẹ́ pé ọ̀kadà ń ṣí ọ̀kadà wọlé, kò sẹ́ni tó ń kọjá, kò sẹ́ni tí ó wà ńbẹ̀ tí ó gbébọn dání. Báwo làwọn gbogbo àwọn ẹ lè sọ fún mi pé ẹ mọ ibi tí wọ́n wà? Báwo ni ammunition ṣe ń dọ́dọ̀ wọn?
Ìbọn wọn á jẹ́ nǹkan kan lójú wọn. Báwo ni jíjẹ mímu ṣe ń dọ́dọ̀ wọn?
Dọ́dọ̀ wọn.
Wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà.
Wọ́n dẹ̀ gbégbé àlàáfíà. Wọ́n á wọ̀ gbòòrò wá, wọ́n á dà gbòòrò rú, wọ́n á dẹ̀ padà síbi tí wọ́n ti wá. Ẹ̀dẹ̀ ní ẹ̀ ibi kọ́kọ́ ni, ṣé ibi kọ́kọ́ ni consignment ìbọn ló gbà wọlé? Ibi kọ́kọ́ ló ń ló ń kó lọ. Tọ́ba dẹ̀ ń kó bọ̀ yìí lọ sọ́dọ̀ wọn, wọ́n náà máa ń gbé siren, wọ́n á gbé mọ́tò sójà ṣe gbogbo ẹ̀ ní. Tó bá jẹ́ nǹkan èròjà táwọn ọlọ́pàá wá fẹ́ ṣe kínní, wọ́n á ní wọ́n máa ń ní delay lọ́nà. Àmọ́ tó bá jẹ́ tàwọn agbésùnmọ̀mí nǹkan kan, àwọn yẹn ò ní delay. Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà tójú sú èmi.
Ǹjẹ́ mo tó ti à ń kọ́ mi lóminú báyìí, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ lónìí, tó tẹ̀ ti ń ṣẹlẹ̀ látijọ́ Sátidé láàrin ẹgbẹ́ òṣèlú PDP.
PDP.
Ǹjẹ́ ṣé tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ìyẹn ni pé kò kan àwọn?
Ẹ sẹ́rí.
Ìyẹn ni pé kò kan àwọn pé ẹ̀ ń táwọn ó jẹ làwọn ń já fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ń pa aráàlú lójoojúmọ́. Àwọn PDP wá ní faction, ẹ Ṣèyí Mákindé ó ní faction tiẹ̀ báyìí, Wike ó ní faction tiẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ láti Sátidé títí dòní náà, ìjà ni wọ́n ń jà.
Ṣẹ̀rí Ṣẹ̀rí àwọn.
Ìyí tó wá ń tì mí lójú ni pé àdẹ̀rẹ̀ àwọn aráàlú tó sì ń tẹ̀lé wọn.
Ẹ a máa rí i.
Àwọn aráàlú tó ń tẹ̀lé wọn, ẹ tún wá wo àwọn òṣèlú ADC náà ní agbègbè kan nípínlẹ̀ Ọ̀ṣun.
Àwọn tí wọ́n ṣe tó ṣe tó ṣe dálẹ̀ o.
Lẹ́sẹ̀ ní agbègbè kan nípínlẹ̀ Ọ̀ṣun, a rí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tó líìdì wọn, tí wọ́n lù táwọn èrò wọn tẹ̀lé wọn lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ṣé ìgbà wo làwọn èèyàn wa tó fẹ́ ronú pé àwọn tó ń fìyà jẹ wá, ṣé gẹ́gẹ́ ṣe Rauf Arẹ́gbẹ́ṣọlá ló ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fọdún 8, táwọn èèyàn ò gbowó oṣù, tó yẹ pé ọmọ àtàwọn ẹbí ẹ̀ ló ń gbé contract fún? Ṣé kìí ṣe Rauf Arẹ́gbẹ́ṣọlá ẹ̀rọ ló ṣe minister of interior àbí minister of kíná ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣe minister of foreign affairs àbí interior tá ṣe minister ń gbà yẹn fọdún 8, kí ló ṣe fáráàlú?
Ẹ wò ó.
Àwọn ẹni tó wà wọn làwọn sáko mẹ́gbàtà yóò tán ní APC, wọn á sá lọ ADC. Àdàlàwọn tó tún ń tẹ̀lé wọn lẹ́yìn tó ń jó tẹ̀lé wọn. Ìgbà wo làwọn aráàlú tó fẹ́ ronú la tó fẹ́ mọ tá à ń ṣe? Nígbà tí Amẹ́ríkà bá ń jáde fún wa wípé wọ́n ń pa àwọn Nàìjíríà nípakúpa, àwa táwa jọ ọmọ ìlú gan, àwa kò jáde ká sọ wípé wọ́n ń pa wá nípakúpa. Ìjó là ń jó tẹ̀lé àwọn olóṣèlú lẹ́yìn. Ìgbà wo la tó fẹ́ ronú? Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ẹ wò ó, sẹ́rí, kò lè jọ mí lójú. Ìdí tí mo fi ní kò lè jọ mí lójú ni pé nígbà tí wọ́n ń ṣe ìdìbò, ẹ̀yin Nàìjíríà yìí náà lẹ́ ń pariwo, "Ah, wọ́n ti pa ebi ń pa wá o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo." Ẹlẹ́ẹ̀nídìí change, àbí ẹlẹ́ẹ̀nídìí change? Nígbà tásìkò tó fún yín láti ní change yẹn, ṣé ẹ ṣe changes? Ṣe change yẹn? APC yẹn náà lẹ padà dìbò fún. Ìgbà tí ó yẹ kí ẹ ṣe change, tẹ̀sán pé APC kan tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ara òtù yín, ara òrókun, ara òradìyẹ tẹ́lẹ̀ nídìí change, tó wá fún yín láǹfààní láti ṣe changes yẹn, kí dẹ̀ lẹ ṣe? Ẹni ẹ wá rántí ìyà tí ẹ jẹ lọ́ndà APC mọ́. Ẹ wá ìgbà yẹn lẹ wá sọ di ẹlẹ́yàmẹ̀yà. Ìgbà yẹn lẹ wá sọ di ẹlẹ́yàmẹ̀yà pé à èmi ẹ Yorùbá ni màá tẹ̀lé, ẹ èmi ò lè dìbò fún Ìgbò. Meanwhile, ó dẹ̀ yẹ kí gbogbo ilé ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká mọ nǹkan tá a fẹ́. Ṣé nígbà tí ìyá ẹ̀ máa dé ń sìn, ṣé ìyá yẹn, ṣé ó mọ ẹ̀yà kan ni àbẹ́yà kan ni? Gbogbo wa náà ni ìyá yẹn ń jẹ. Gbogbo wa pátápátá ni ìyá yẹn ń jẹ.
Ṣẹ́rí, wọ́n máa ń sọ history kan, history yẹn dẹ̀ máa ń bí mi nú. Ẹ mọ̀dí tí mo fi ló máa ń bí mi nú ni wípé nígbà tí a bá ń jẹ ìyà yẹn lọ́wọ́, history yẹn ò kì í jáde. Àmọ́ ìgbà tó bá wá yẹ ká ṣe the needful ní history yẹn máa wá ń jáde. Ẹ̀ẹ́n ẹ̀ẹ́n Yorùbá à nífẹ̀ẹ́ ara wa dénú, àwa la máa ń takora wa. Ìgbà yẹn ló máa lọ mú ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ pé ẹni tí wọ́n fi ṣe jọ́ọ̀jì ẹ̀ ńgbà yẹn, nígbà tó gbé lọ sí kinní kan, Yorùbá náà ló rán lọ sẹ́wọ̀n. Wọ́n á wá lọ mú history tí ò gbára wọn mu, tó jẹ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn tá máa fi wé ní tó ń ṣẹlẹ̀ nísìnyí.
Nísìnyí.
Ẹ wo orúgbà tí ó yẹ kí wọ́n dìbò, ká má fi ìwà ẹlẹ́yàmẹ̀yà ká má fi ṣe, ká ṣe níṣe wípé ok, ẹ jẹ́ ká try ẹlòmíì, ẹ jẹ́ ká try party míì, ẹ jẹ́ ká try another new candidate tá àti ẹ̀ mọ̀ rí. Ìgbà yẹn la máa mú jáde.
Torí gbogbo àwọn táwọn tó tẹ̀lé àwọn tó ti ṣèjọba rí náà ni.
Ìgbà yẹn ni Yorùbá náà ní nífẹ̀ẹ́ ara wa dénú ni. Ìgbà yẹn là kí nífẹ̀ẹ́ ara wa dénú. Ìgbà yẹn la máa wá pín lẹ́lẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìn mẹ̀sìn. Àti rí sẹ́rí ní tó bá ń dùn mí gangan ni wípé we don't want to try new thing. I dey believe wípé Nàìjíríà.
Àwọn tó ń form new party, àwọn tó ti ṣèjọba rí náà tẹ́lẹ̀ ni.
Thank you. Àwọn yẹn, sẹ́rí, àwọn new party yẹn, wọ́n ń ṣe big mistake.
Nígbà táwọn tó form ADC, Àtìkù lọ wà ń bẹ̀, Dino Melaye, El-Rufai, Arẹ́gbẹ́, gbogbo àwọn tó ti ṣèjọba rí tó ti kówó jẹ.
Thank you. Sẹ́rí gbogbo àwọn yẹn, to me, to me, to me, irú party bẹ́ẹ̀ yẹn, ẹ má jà purọ́ tọ́ra wa, lọ́dọ̀ tèmi, disqualified.
Báwo lè yóò ṣe jí ní jíjẹ ayé ẹ̀ tí ó mọ̀ wórí fóònù tí ó ti jẹun, yóò sì máa rí Dino Melaye tó wọṣọ tán, tó sì rìn inú gbogbo ilé, tó wá dúró, tó wá wu mọ́tò wá pọ̀ bí 20 pé mọ́tò ló fẹ́ gbé jáde.
We need sẹ́rí ní Nàìjíríà, ní Nàìjíríà yẹn sìn, inter need ni we need a new face, new people, new set of people.
Ṣé leader làwọn yẹn?
Ṣẹ́rí, recycling yìí ó ti pọ̀ jù. Ok, n sì ṣe bóun la tún ti ń rí yìí sìn. Legacy bàbá Tinubu ni wípé táwọn bá ti ṣe ọdún 8 àwọn tán, ibi táwọn bá ibi ọdún 4 yìí sìn, ọmọ wọn náà continue bí kan. Then from there, in the next maybe 20 years time, Tinubu generation náà la ṣì tún máa gbọ́ Tinubu generation.
Generation.
Ẹ wo gbà tí bàbá Ọbásanjọ́ tó ti ń rìn nìbọ̀, ẹ wo gbà tí bàbá Ọbásanjọ́ tó ti ń rìn nìbọ̀, ẹ wo gbà yẹn, wọn ìbí mi o.
Látàrí military.
Látàyè military títí títí. Ká ní pé bóyá wọ́n ní mi ìmọ̀ bóyá kan náà àwọn ọmọ bàbá Ọbásanjọ́ bóyá ó wà nínú politics or not.
Wọ́n dẹ̀ ń jowó dé sí i.
Mi rò bóyá ká ní pé ọmọ wọn kan pé bóyá òun náà wà tó jẹ́ pé ó dìde pé òun fẹ́ wà ní politics, fully politics ni, a sì máa gbọ́ Ọbásanjọ́ lọ. Ẹ wo irú àwọn Abacha yẹn náà, ká ní pé kì í ṣe pé bóyá n tó ṣẹlẹ̀, a sì tún máa rí àwọn ọmọ ọmọ ẹ̀ náà tó sì máa dìde.
Bẹ́ẹ̀ni.
Ta ló tiẹ̀ sọ pé ṣé mọ àwọn nǹkan tí wọ́n ti fáwọn yẹn gan underground ni?
Àwọn tí yẹ ò lè jẹun.
Tí that is it. We need new faces in Nigeria so that things are lè work out. Ẹ jẹ́ ká padà síbi tí a ti ń bọ̀. Ṣe rí ọ̀rọ̀ Nigeria is a different topic on its own. Ká wá padà síbi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn queen mother tó ní wọ́n gbé.
Kó ìmọ̀dá wọn.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn tí máa blame náà ni àwọn tí wọ́n wà yín gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ. Àwọn tó
Ṣé tá bá tiẹ̀ wo gbogbo tí Ìyábọ̀ Òjó ti ṣe sẹ́yìn, ṣé kò tó kí wọ́n gbé ni?
Ó tó kọ́ gbé. Òun ni mo sọ pé wọn àwọn tí wọ́n kọ́ tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn, wọn mi ò blame wọn.
Ìtí wọ́n
Torí wọ́n ń call attention àwọn tí wọ́n wà in charge case ni pé woman yìí ṣì ń rìn freely.
Nǹkan tí Very Dark Man gbé jáde ní lórí ọ̀rọ̀ WhatsApp group tó jẹ́ group admin, ṣé kò tó kí wọ́n invite ẹ̀ ni?
Àmọ́
Ṣé kò tó kí wọ́n invite ẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad ni?
Òun náà ni wípé àwọn alágbára wà ní Orí case yìí, wọ́n dẹ̀ fẹ́ ká believe wípé tó o bá lẹ́ni ní mo sùn, Ó lè mú kíkan láéláé, torí mo sì máa sọ kinní yẹn kó lọ jẹ́ irú èmi yìí ni mo jáde lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu ni mo ní mo mọ́kú tó pa á, wọ́n á wá mi kàn o, ayé wọ́n á wá mi kàn, wọ́n á gbé mi o, àbí kí n kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kí n dẹ̀ ní ayé bàbá Tinubu báyìí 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 ni sórí Ṣèyí Tinubu kò ní ṣe kinní kan tí mo fojú, wọ́n á wá mi kàn o.
àìmú kíkan. Ìyẹn ni pé wọ́n gbọ́ téèyàn ń sọ.
Wọ́n gbọ́ gbogbo ẹ o. Ṣebí kí Very Dark Man tó jẹ́ Very Dark Man lénìí, even gan pẹ̀lú bó ṣe tún jẹ́ Very Dark Man tó ti tó yẹ pé òun náà ti ní àwọn legal team tó ti ṣe gbogbo ẹ̀, still tó bá sọ nǹkan kan, wọ́n sì máa invite. Ṣé bóun lọ invite ẹ̀ lọ sí State House àbí bó tiẹ̀ lọ náà invite ẹ̀ lọ sí Abuja ńgbà yẹn?
L'Abuja.
L'Abuja. Ẹ wá worú eléyìí pẹ̀lú àdúrú gbogbo ntọ́nupọ̀ ṣe tọ́ka gbogbo ẹ̀ lẹ̀ bọ̀ pẹ̀lú findings mi ṣá, bí mo yẹn gbọ́.
Kì í ṣe pé tó kà sílẹ̀ Ipa parọ́ mọ́ ni.
Wọ́n ló possible. Kì í ṣe pọ̀ parọ́ mọ́, wọ́n ló possible pé kọ́ ti invite ẹ̀, bóyá kó má ti lọ, but ń pé bóyá wọ́n ti detain ẹ o, irọ́ ni o, irọ́ ni o.
Àwọn tiẹ̀ tí ì rí gbọ́ pé wọ́n invite ẹ̀ pé kò wá.
Àti rí gbọ́. Ẹ̀mí tí ì rí gbọ́, but gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹni tí mo ti ṣe information lọ́wọ́ ẹ̀, tí mo béèrè information lọ́wọ́ ẹ̀ pé báwo ni, ṣé lóòótọ́ ni, wọ́n ní ó possible kò jẹ́ wípé wọ́n ti invite ẹ̀ bọ̀ kó má ti ráyè lọ for now. Wọ́n ní yẹn máa ń wà bí ó ti fún wọn lẹ́skíùsì pé mi nílé ráyè báyìí, mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe o, ẹjọ́ ẹja sùn sọ́jọ́ báyìí o, but wípé bóyá wọ́n ti Oh sure, ìyẹn ni wà ṣẹ́rí tọ́lọ́pàá ṣẹ́rí.
Wọ́n wọ́n máa fún ní deadline date.
Mo like law gan o. Ọdún náà mo dé Ghana kí n tó wá like law, torí mo bẹ̀rù law Nàìjíríà.
Òfin òṣìṣẹ́ Nàìjíríà.
Mo bẹ̀rù law Nàìjíríà. Tó bá tẹ Nàìjíríà, mo ti rí wípé Nàìjíríà, mo ti rí wípé ẹni tó jàre tí ẹni tó jẹ̀bi tó bá kọ́kọ́ lọ report in police station, ìwọ tó jàre máa sá lọ. But Ghana ń bí báyìí.
Èrè bẹ́ẹ̀.
Ghana ń bí báyìí, any small thing kẹ́ ẹ mú pure water ń pure water, wọ́n á gbé yín lọ police station, wọ́n á lọ report yín. Òfin á dẹ̀ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ọjọ́ kan mo fẹ́ fi ọ̀rọ̀ yìí fẹ́ fi ṣe
Òfin òfin sọ pé bí ẹnìkan jẹ́ olówó, abẹ́ ẹnìkan jẹ́ tálíkà.
Irọ́, èèyàn kan, bàbá jẹ́ ní ẹ lówó, ẹ mọ bàbá tí mò ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti dọ́jọ́ pé wá gbowó ẹ̀ lọ́jọ́ báyìí báyìí. Ó wá dọjọ́ kejì, ó dẹ̀ kọ́ àwọn ọmọ ọ̀tá wá, wọ́n wá pariwo, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tó dẹ̀ máa ṣe mistake, ó dẹ̀ gbé tẹlifíṣàn bàbá.
Ọwọ́ inú ló gbé tẹ́lẹ̀.
Ó wọ tẹlẹ, ó gbọ́ ló gbé tẹ́lì. Àwọn èèyàn, àwọn aráalé wa ní fílẹ̀ o, fílẹ̀ jẹ́ ó gbé o. Ó fẹ́ fọwọ́ agbára wọn pọ̀ mọ́ Ghana lòun, fílẹ̀ o. Ó dẹ̀ gbé lọ. Wọ́n dẹ̀ ní wọ́n ti jẹ́ kó gbé lọ. Bàbá landlord dẹ̀ ní, "Ọ̀gá Naija, follow me."
Yà lọ.
Wọ́n dẹ̀ lọ police station fúnra bàbá landlord yẹn ló dẹ̀ ní èèyàn báyìí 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 lóòótọ́ ló jẹ́ lówó.
Tó wá káwọn àwọn ẹ̀hàn
Àmọ́ ó kọ́ àwọn gòdògòdò, ó kọ́ àwọn ọmọ ọ̀tá wá wífù wọn, wọ́n ti bà nǹkan jẹ́.
Èyí tí wọ́n fọwọ́ kàn.
Èyí tí wọ́n fọwọ́ kan bàbá yìí tún láti mi tiẹ̀ tún fẹ́ máa sọ fún un pé kó fún òun lẹ̀, òun report lọ pé wọ́n ti bà nǹkan jẹ́ nínú ilé òun, wífù gan wọ́n ti òun bí tóun ti ń lajà.
Wọ́n tún ṣe òun léṣe.
Ó dẹ̀ ní wọ́n dẹ̀ gbé tẹlifíṣàn wọn ní ó dà, kò sí wàhálà. Ọjọ́ kejì wọ́n lọ gbé ẹni yẹn. Wọ́n tiẹ̀ wá lọ gbé lójúmọ́ mọ́ gbogbo rẹ̀ tó lọ gbé, wọ́n lọ gbé lálẹ́ torí wọ́n mọ̀ pé òun náà mọ̀ pé ọ̀ràn lòun dá. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tẹlifíṣàn tó gbé yẹn tó fẹ́ fi dí owó ni? Ẹ imagine gbà tó bá ń béèrè lọ́wọ́ yín wípé ẹ fẹ́ fi tẹlifíṣàn ₦50,000, ẹ fẹ́ fi rọ́pò over 200,000. Wọ́n á ní for the fact ń pé o gbé, o wálé ẹni yẹn wá gbé lágídí, o lè ló jà.
Wọ́n á fẹ̀sùn olè kan.
Wọ́n fẹ̀sùn olè kan. Ibi báyìí mo ti mọ̀ wípé tó bá délé onílé gan, ibi tí wọ́n fi fóònù sí, Tó bá mú tó gbé síbòmíì, wọn ò rán iṣẹ́ pé kò mú fóònù yẹn kó níbi tó wà.
Landlord náà tún gbowó damages.
Ó gbowó damages o.
Ṣóògùn tí wàá bàjẹ́ báyìí.
Wọ́n bá yé owó yẹn jẹ́ o. Wọ́n ní kó sanwó pé ó ti landlord.
Ó sanwó damages tá bàǹkan jẹ́.
Tó bà nǹkan jẹ́. Ó padà gba ṣe ń jì ni o. Wọ́n dẹ̀ tún dájọ́ sí i pé ọjọ́ wo ló máa rí owó yẹn gbà, ló máa rí owó yẹn san.
Látàrí àìní sùúrù rẹ̀.
Látàrí àìní sùúrù ẹ̀, definitely òfin ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́. Ó ti yé yín. Nàìjíríà, òfin ò ṣiṣẹ́. Òfin wá ń ṣiṣẹ́, òfin ṣiṣẹ́ fún Òfin wá ń ṣiṣẹ́ fún ẹni tí ò bá ti nẹ́ni lẹ́yìn.
Ó ń ṣiṣẹ́ o. Àwọn kan ju òfin lọ Nàìjíríà o. Ó náà là ń sọ.
Òfin ò ṣiṣẹ́ fún ẹni tó jẹ́ wípé o ò mọ̀yàn.
Bójú ojú mi ni. Ah.
Ayé bọ̀bọ̀, àwọn èèyàn wa ní Nàìjíríà, àwọn tó ń wà tó ń fi sídìí iṣẹ́, wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe.
Iṣẹ́ ṣe.
N tó bá wá ń dùn mí ni wípé tó bá wá yí sọ́dọ̀ tiwọn, tó bá yí sọ́dọ̀ tiwọn, àwa máa pè ní kí ni ká ti ṣe, kí ni ká ti pè yìí. Wọ́n á máa ní ká máa fàdúrà ràn ẹni irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́.
Lọ́wọ́.
Ẹ wo orú nǹkan tí Wike ṣe ní some few days back.
Pẹ̀lú army uniform.
Bẹ́ẹ̀ ni. Ṣé ordinary Nigerian kan lè lọ fèsì army kó má jẹyàn èṣù?
Kí army wọn ti gbé kí wọ́n ti nà ṣe léṣe.
Wike dẹ̀ mọ̀ wípé n tóun fight fún yẹn, that is not the way to go about it. One, nǹkan méjì ni mo rí mú jáde nínú, nǹkan méjì sí mẹ́ta ni mo rí mú jáde nínú scenario yẹn. Nǹkan tí Wike ṣe ó wrong. Ṣé tó bá jẹ́ ordinary Nigeria kan ni ó lọ confront àwọn sójà bẹ́ẹ̀, ṣé wọn ò ní ṣe bó ṣe ń ṣojú?
Ah.
Two.
Òun pè mí sójà uniform, òun pè ní full.
Two. Full. Two, káṣẹ wa sọ pé Wike jàre, kó wá jẹ́ pé ọwọ́ agbára náà ni àwọn sójà yẹn fẹ́ lò.
Sójà.
Ṣé tó bá jẹ́ ordinary Nigeria ló jàre bẹ́ẹ̀ yẹn,
Ordinary civilian.
ló dìde wípé wọ́n fẹ́ fi ọwọ́ wípé ibi tí wọ́n ṣe kinní yẹn sí báyìí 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 ni, báyìí lọ́rọ̀ lẹ̀ yẹn ṣe jẹ́, báyìí lọ́rọ̀ lẹ̀ yẹn ṣe jẹ́, ṣé wọn ò ní fi ọwọ́ agbára nítorí pé ó jẹ́ sójà?
Ó wáyé kí Wike kò yẹ kó gbá, ó ti gbàgbé ni pé ipò agbára tó wà lónìí, ọ̀la kò ní síbẹ̀ mọ́.
Thank you. Àwọn òun ronú ọ̀la ṣẹ́rí.
El-Rufai náà ti ṣe jù báyìí lọ ní Nàìjíríà nígbà tó náà wà nípò.
Ayé bọ̀bọ̀.
Ó náà ṣe máa ń sọ wípé ipòkípò tí a bá gbé ní sílẹ̀ ayé, àdánwò ni.
Bẹ́ẹ̀ ni.
Ká lóore torí jọ́tà bá ní síbẹ̀ mọ́. Ipò tí Wike wà lónìí, àwọn kan ti wà ń bẹ̀ rí.
Ṣe rí àwọn tí wọ́n wà ń bẹ̀, ẹ má jà parọ́ tanra wa, wọn ò ronú ọ̀la o. Bọ́n ṣe wà ẹ́, wọn ò ronú ọ̀la. Wọn ò ronú ọ̀la in the sense of wípé mi ní sí ń bẹ̀ lọ́la. Wọ́n believe pé àwọn máa wà ń bẹ̀ forever. Wọ́n believe pé àwọn máa wà ń bẹ̀ forever.
Forever.
Ìgbà tó bá tó sú àwọn, táwọn ò bá tún ní sí ń bẹ̀ gan-an,
Legacy àwọn
legacy tí ẹ̀kọ́, àwọn máa ní èèyàn táwọn máa fi síbẹ̀, táwọn dẹ̀ sì máa máa pàṣẹ lọ́ndà pé táwọn ò bá síbẹ̀ physical, àwọn máa fìyàn síbẹ̀. That is what they believe. Sótọ̀nà ni wípé kí Wike tí ò sí ní tí o ti ṣe governor lú ẹ, o ti kú òun bẹ́ẹ̀ torí pé sitting governor kò gbà fún ẹ. Ẹ̀wọ̀n tó fojú Fubara rí now, all in the name of kò gbà ń pé kò jẹ́ bàbá àṣàlẹ̀ fóun. Ṣé ń gbà tí irú àwọn tó ń pe tó ní pé wọ́n mínísítà yẹn àbí nǹkan kan tí wọ́n ń ṣerú ẹ̀, Ẹ wá ní kí irú àwọn ọlọ́pàá kó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ọ̀rọ̀ táwọn Wùnmí tàti Ìyábọ̀ Òjó, to me, ẹ má jẹ́ àpòrọ̀ tanra wa.
Ìyábọ̀ Òjó.
Àwọn people yìí need, wọ́n need láti arrest wọn. A ní kí wọ́n tì wọ́n mọ́lé, kó interrogate wọn, kó sọ tí wọ́n mọ̀
nípa ikú Mohbad.
Nípa ikú Mohbad, kó ṣe the necessary things.
At least Very Dark Man ti gbé WhatsApp group wọn, WhatsApp chat wọn, ó ti gbé díẹ̀ jáde ń bẹ̀. Tó bá jẹ́rọ ni Very Dark Man pamọ́ wọn, ṣé ebi wọn á ti jáde?
Ebi wọn àti jáde.
Wọ́n á ti sọ pé Ó parọ́ máa wò fẹ́ bọ́ olùkọ́ jẹ́, ṣùgbọ́n títí dòní kò sẹ́ni tó jáde pé rọ ni.
Bẹ́ẹ̀ni. Wọn ò lè àwọn kan.
Kí wàá làwọn ọlọ́pàá wa, kí ló dé, kí ló ń dá wọn dúró?
Sọrí ọ̀rọ̀ yẹn, ẹ má ẹ wọ́n fẹ́ panú ẹ̀, wọn ò mọ bọ́yì lè panú ẹ̀.
Wọn ò lè rí pa náà ni.
Wọ́n fẹ́ panú ọ̀rọ̀ yẹn. Ẹni pé Very Dark Man náà sọ anything pa ẹ̀ mọ́ Látìgbà tó ti dé láti China àbí China tó lọ.
nípa ẹ̀.
But àwọn èèyàn tá a ṣì ní interest nínú case yẹn, ṣẹ́rí Very Dark Man náà ṣì ní interest nínú case yẹn o. Wọn ò tí trigger òun ṣe wọn pé òun tiẹ̀ ó dìgbà tó bá trigger ẹ̀.
Tó bá tọ́.
Tó bá tọ́, títọ́ yẹn làwọn ò wá fẹ́ ṣe.
Tó bá dalé kan náà.
Títọ́ yẹn.
Wọ́n fi sáyé pé ẹ má dé ẹdọ́ rẹ.
Ṣé mo Ẹ má dọdún, ẹ má tiẹ̀ fèsì sí ní tó sọ o, torí tó bá fi lọ fèsì sí ní tó sọ, tó lọ fèsì sí ní pé "Ah, irọ́ ni Very Dark Man sọ kíníkan kíníkan," wọ́n ti yin ilé kan náà. Ó ti yé yín, òun ni wọ́n ṣe fèsì. Àmọ́ àwọn ọlọ́pàá, Ìyábọ̀ Òjó fẹ̀sùn kàn yín, wọ́n ṣe gbogbo ẹ̀, ó bú yín, ó ṣe gbá, ó ṣàwò. Ẹ̀dẹ̀ ń wò ó ràngbà tó dé ìlú yẹn. Ẹ má jà purọ́ tanra wa, ó ti jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan pé ṣó lè dá mọ́.
Yóò kúkú dà.
Á dà mí ní kò ní dà, ó dìgbà tó bá flush àwọn so many people out.
Ọlọ́run àbáyọ wọn kò ń bẹ̀.
Àmì Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ tọ́lọ́mọba Ọlọ́run fẹ́ yọ wọ́n kó ń bẹ̀, àmọ́ àwọn kan wà tó jẹ́ wípé wọ́n believe pé àwọn jọ Ọlọ́run lọ. Ìdí tí mo fi ní wọ́n believe pé àwọn jọ Ọlọ́run lọ ni wípé wọ́n believe pé Ọlọ́run ti gbé gbogbo àkóso gbogbo nǹkan lé àwọn lọ́wọ́, so Ọlọ́run gan-an kò sí nǹkan tó lè ṣe mọ́ lórí ọ̀rọ̀ àwọn, especially sẹ́rí téèyàn bá fẹ́ rọ́wọ́ mú Nàìjíríà, tó bá ti lọ, tó ti mú, tó ti ráwọn ọlọ́pàá, tó ti lè bá ẹ̀wọ̀n sọ́dọ̀ ààrẹ, tó dẹ̀ mọ àwọn sójà díẹ̀díẹ̀ kan, èèyàn lè ṣe ní tó bá wùyàn Nàìjíríà. Kékeré ni tàwọn lọ́ọ̀yà, ọlọ́pàá náà ló máa bẹ wá lọ́ọ̀yà jáde. So wọ́n nídìí reform nínú police organization yẹn.
Tá a bá wò lọ, tá a bá wò bọ̀, DJ Babs J, ǹjẹ́ ṣé bí wọ́n ṣe ránṣẹ́ pé Wùmí l'Àbújá pé kó wá, tó lọ tó bọ̀, ǹjẹ́ ṣé ó bójú mu pé Wùmí nìkan ló yẹ ká pè? Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé tá bá gbàgbé, nígbà tí olóògbé ṣaláìsí nínú ilé tí ó ti ṣaláìsí, kì í ṣe Wùmí nìkan tó jẹ́ ìyàwó ẹnìkan ló wà nílé. Agbọ́pọ̀ àwọn yẹn pọ̀ nílé, Àdúrà wà nílé, Darusa, DJ Bami, gbogbo wọn wà nílé. Ǹjẹ́ ó ṣe wá jẹ́ pé kì í ṣe pé à ń kọ́ àwọn ọlọ́pàá wọn, à ń kọ́ àwọn ọlọ́pàá ń ṣe o. A sì tún lè kọ́ wọ́n ṣẹ́ tí ò bá yé wọn. Ó ṣe jẹ́ pé Wùmí nìkan ni wọ́n invite sí Àbújá? Kí ló dá wọn dúró tí wọ́n invite Àdúrà? Kí ló dé tí wọ́n invite DJ Bami, Darosha, àwọn tó wà nù lé láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, Wọ́n ṣe invite Wùmí, mo ṣe ni pé ìjọ bójú mu pé Wùmí nìkan ni wọ́n invite.
Ẹ ṣe ayé bọ̀bọ̀ ṣe rí àárín yẹn. Ọ̀rọ̀ méjì tí mo máa sọ lórí ẹ̀ ni wípé a lè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, a lè kọ́ wọn ṣe wọn, a dẹ̀ tún lè kọ́ wọn níṣẹ́ wọn. Ojú tèmi kàn fi rí àárín yẹn ojú wípé bóyá wọ́n ń ṣe níṣe wípé káwọn yọ, káwọn máa ṣe díẹ̀díẹ̀, káwọn máa kó wọn pọ̀.
Ẹ rò bẹ́ẹ̀.
Àmọ́ tó bá fẹ́ ṣe gbogbo, tó bá fẹ́ ṣe Ẹ no, ṣẹ́rí.
Àníkan kó wọn pọ̀ o. Bọ́n ṣe invite Wùmí tí ẹ̀rẹ́tọ́ tó ti lọ, kọ́dẹ̀ tó náwó gán ẹlòmíì náà.
Ẹ ṣẹ́rí àárín yẹn, àwọn ọlọ́pàá náà ló máa lè dá àwọn àárín yẹn dáadáa. Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn tó ṣe jẹ́ wípé ṣé wọ́n tiẹ̀ lè kó wọn papọ̀, kọ́ interrogate wọn lẹ́ẹ̀kan náà, ṣebí inú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wọn wà tán lè máa gbọ́ gba information tó fẹ́ gbà. Àmọ́ kò rí bẹ́ẹ̀. Àwọn ọlọ́mọ bọ́ ṣe ń ṣiṣẹ́ wọn, torí wípé iṣẹ́ eléyìí, èmi ò rí ní tó wà ń bẹ́ẹ̀ pé ẹ list gbogbo orúkọ tẹ́ ẹ need jáde, ẹ dẹ̀ lọ kó gbogbo wọn one by one.
Pátápátá.
Because tí wọn bá mọ̀ gan, wọ́n ń stress ara wọn lórí iṣẹ́ yìí, ọlọ́pàá ń stress ara wọn. Ìdí tí mo fi ní wọ́n ń stress ara wọn ni wípé wọ́n ní nǹkan ṣẹlẹ̀, kí n fi ṣe example pé nǹkan ṣẹlẹ̀ ń bí báyìí, instead of kọ́ mú yín, kọ́ mẹ́mi, kọ́ kó wa papọ̀, kọ́ jẹ́ ká máa lọ.
Ẹ wá ló ń kára
Ká máa ẹ wá ló kọ́kọ́ lọ ń kó ẹ wọ́n kọ́kọ́ mẹ́yìn, wọ́n á fẹ́ yín lẹ̀.
Lẹ́yìn oṣù 3.
Wọ́n á ṣẹ̀wá fẹ́ wá mẹ́mi. Ṣé ẹ̀yin ò ní ti sọ ń tẹ́ ẹ sọ lọ́hùn, ẹni ti sọ fún mi pé ní tí mo sọ rèé o, báyìí ní kásá báyìí káwòdì o, má jẹ́ kọ́rọ̀ yẹ o. Òun mo ṣe ní wọ́n ń stress ara wọn lórí case.
Ìyẹn ni pé gbogbo àwọn tó wà nílé ẹ̀kan kó lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Kẹ́sì máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, èyí tí ó bá sùn bẹ̀ kó sùn bẹ̀ tẹ́ fi parí investigation yín.
That is it. Ṣẹ́rí in tó máa ń bí mi nínú ọ̀rọ̀ wọn ni wípé, tó máa ń bí mi nínú ọ̀rọ̀ ọlọ́pàá Nàìjíríà ni wípé tí ẹ bá sọ nǹkan, wọ́n á ní à òfin ò ṣiṣẹ́, òfin ò ń ṣiṣẹ́ bẹ́yìn ṣe ń ro yẹn.
Ìyẹn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà.
Ní orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ẹ̀yẹn jẹ́ kí nǹkan ṣe ọmọ olówó àbí lára ìkànnù wọn.
Àbọ̀mọ gómìnà.
Àbọ̀mọ gọ́vnà, òfin yẹn tẹni kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, òfin yẹn máa ṣe ju iṣẹ́ yẹn lọ, because eṣinṣin tó bá ń rìn as at that moment, wọ́n á mú ẹni ẹlẹ́ni tó bóyá ó fẹ́ lọ ra nǹkan, wọ́n á gbé, wọ́n á dẹ̀ tì wọ́n mọ́lé, wọ́n lè tì wọ́n mọ́lé fóṣù oṣù 6 tó máa fi parí investigation tó ń ṣe. Àmọ́ ẹ jẹ́ kó ṣe ordinary Nigerian kan kìíní kọ̀kẹ́ wá sọ fún wọn pé àṣé bóyá kẹ́ ṣe báyìí ni òfin òun á kí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Òfin yẹn lọ́tún máa fi dẹ́rù bà wá pé òfin òun ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Báwo wá lòfin ṣe ń ṣiṣẹ́? Because wọ́n á wá nǹkan sọ ṣáà ni. Òun ni mo ṣe máa ń gbàdúrà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n wà nídìí kìíní ìta àti èrè pátápátá náà lọ́lọ́run wọ́n wá ní fojú sunkún ọmọ just like that o.
Ẹ wà ó ti ń dé pé.
Ìpè kọ́.
DJ Babs ó ti ń dé pé.
Àdúrà ni wọn ò ní fojú sunkún ọmọ Wọn just like that.
just like that.
Ìdí tí mo sọ fún just like that tí mo tún fi sí yẹn ni pé bóyá ó sùn kò jí mọ́.
Wọ́n máa fojú sunkún ọmọ nìyẹn. Àìdẹ́ ṣe pẹ̀lú orí rédíò.
Ìyẹn Ọlọ́run bò wọ́n láṣìírí ni. Bóyá bí wọ́n á gbọ́n pé bóyá ó lọ party, wọ́n gún gò àbí wọ́n ṣá wọ́n wá láwọn fẹ́ ṣe investigation. Ọlọ́run á dẹ̀ gbé ẹni tó jẹ́ wípé ó máa jẹ́ olùdènà, kójá 100 ló wà lórí ìkíní tí wọn ò jẹ́ kí gbogbo wọn pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan, ikú oró lọmọ náà máa kú, tó dẹ̀ jẹ́ wípé wọ́n á fẹ́ ṣe investigation, Ọlọ́run á dẹ̀ gbé èèyàn kan tó yẹ pé ó máa dínà yẹn tí wọn ò ní fi, tó jẹ́ pé ó máa jẹ́dùn ọkàn fún wọn wípé ẹni tó pa mí lọ́mọdé wà ń bẹ̀ yẹn, mi pẹ̀lú position mi, mi ò dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Ẹ pé kọ́ àdúrà ni, àdúrà ni, because ẹ mọ pain tó máa go through, tí wọ́n máa go, tí family Alọ́ba máa go through pé ah.
Kábíyèsí ọ̀nà.
Káti ẹ̀ wá sọ pé àwọn Alọ́ba, káti ẹ̀ yọ wọ́n kú mẹ́, àwọn náà ti di whatever tó fẹ́ di.
Ó ti di dàkú àtàbẹ́ dà.
Àwọn èèyàn tí wọ́n ti dúró for the past 2 years believing pé case ló simple jù, ó easy, Tí wọ́n sùn, tí wọ́n wó, wọ́n ń dáwó síbí, wọ́n ń dáwó sọ̀hún, wọ́n ń believe pé kọ́tì ẹ̀ lè rí justice.
tí wọ́n sùn, tí wọ́n wó.
Kì í ṣe pé lómi fẹ́, kì í ṣe pé wọ́n fẹ́ gba trophy lórí justice yìí o, but wípé at least bó tiẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan yìí ni wọ́n ṣe tí wọ́n rí ṣe láyé wọn, at least tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa wà mẹ́rin pé ah, kí la ti ṣetán. Wọ́n ní a competition akọ́, wọ́n ní àṣegbá àṣegbá, wọ́n ní àṣàwò àṣàwò, still ẹni tí ó dẹ̀ ṣe ẹni tó ṣokùnfà ní tó ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ń rí freely, ó ń sùn, ó ń jí. Ayébọ̀bọ̀ kò jẹ́ tuntun lójú tèmi pé àwọn Nigerian police wọ́n ń ṣe bó ṣe wù wọ́n o.
Ìyẹn ni àwọn blogger tẹ̀ sọ pé tí wọ́n ṣe, wọ́n fi rán àwọn ọlọ́pàá létí ni kí wọ́n bá pariwo náà síta wípé nìkan tá invite o kò tí ì tó o.
Ẹ ṣe wá rí pé ẹ Àwọn yẹn ṣe ráwọn yẹn
Gbogbo àwọn tó wà nílé ni kí wọ́n invite lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣe ráwọn yẹn, ẹ iṣẹ́ tí wọ́n rán wọn òun ló ń jẹ́, àmọ́ ó ń sound gẹ́gẹ́ bí reminder fáwọn fún wípé káwọn ọlọ́pàá lè mọ̀ wípé wọ́n níṣẹ́ tó yẹ kó ṣe tí wọ́n ń ṣe. Àmọ́ tó bá fẹ́ kí irú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí kó stop, ó dìgbà tí wọ́n bá fi ọwọ́ òfin tó fi ń gbé àwọn tí wọ́n ń kọ àwọn kinní káàkiri, tó yẹ pé wọ́n ti fi èèyàn bíi mélòó kan, wọ́n ti fi jófin, èèyàn bíi mẹ́ta sí mẹ́rin sí márùn-ún tó ti fi jófin, Ara wọn máa balẹ̀.
Jófin. Wọ́n ní déédéé bá kọ̀ọ̀kọ̀ kúkọ́.
Wọn ò ní déédéé máa sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì mọ́
ayélujára.
Nítorí ìbẹ̀rù wípé àwọn lè lọ arrest
Tó gbogbo tó ń kọ yìí, wọ́n fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà ni.
Wọ́n fi ń ṣe àwọn èèyàn lọ́nà ni. Torí àwọn èèyàn ń believe pé ah, àwọn náà ti mú Ìyábọ̀ Òjó ọpẹ́ o.
Ọlọ́run mú, Ọlọ́run mú.
Kìnnìkan kìnnìkan, meanwhile ẹni ẹlẹ́ni wà nílé ẹ̀ tó ń jábọ̀.
Bẹ́ẹ̀ làwọn kan náà tún tán sọ́nà pé ẹ tẹ̀sán yìí wà ní party o tó ṣe fídíò wọn ní rọ́ ní sẹ́wọ̀n tí wà lábújá, wọn ti tì mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ń ṣe àwọn èèyàn lọ́nà látàrí pé èyí táwọn fẹ́ rí, views táwọn fẹ́ rí, pé káwọn èèyàn follow àwọn, ẹ wá ń ṣe àwọn èèyàn lọ́nà torí ń tẹ́ gbà.
Wọ́n ṣe àwọn èèyàn lọ́nà. Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ṣé kìí ṣòwò èpè ni wọ́n ń gbà? So irú energy tí wọ́n láfi lè ṣerú eléyìí, kí ló dé tí wọ́n lọ láti fi pariwo pé Wùmí nìkan tẹ invite kò tí ì tó o?
Òun ni mo ṣe sọ pé àwọn yẹn, iṣẹ́ tí wọ́n ṣe Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí ò tọ́ ni wọ́n ń jẹ́.
Wùmí nìkan kọ́ ló wà nulẹ̀ o.
Ká ní pé iṣẹ́ tí ó tọ́ ni, ká ní pé iṣẹ́ tó tọ́ ni, at least ó yẹ kó lè lo channel wọn kó fi pariwo síta, kó fi realize wípé ah, iṣẹ́ tá à ń ṣe, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó lọ leléyìí o. Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ọba a máa tọ́ wa sọ́nà.
Àmì ọ̀rọ̀ Nàìjíríà tá à ń sọ lẹ́ẹ̀kan, ká tún sáré padà sórí ẹ̀. Ó ní fọ́nrán kan tí mo ti ń rí látọ̀sán, mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ti fojú kan, wípé àwọn terrorist lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n wà nínú camouflage army, wọ́n dẹ̀ wọ́n negotiate pẹ̀lú Katsina lawmakers látàrí àwọn láti free àwọn 45 tí wọ́n kidnap. Ìyẹn bóyá ẹ gbọ́ mi dáadáa.
Ẹ tún sọ.
Àwọn terrorist, wọ́n wà nínú aṣọ Nigeria Army camouflage, wọ́n dẹ̀ negotiate pẹ̀lú Katsina lawmaker tí fọ́nrán wọn jáde ní o. Wọ́n dẹ̀ negotiate pẹ̀lú Nigerian lawmakers látàrí pé kí wọ́n free àwọn ọmọ tí wọ́n jí gbé, àwọn ọmọ 45 Tí wọ́n jí gbé ibẹ̀, iṣẹ́ rubí kọ́ ló ti yẹ kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà gan kan tí wàá jáde tán pé kìí ṣe mùsùlùmí àbí Kírísítẹ́nì lọ̀rọ̀ tá à ń sọ yìí, tí ìbá ṣe Nàìjíríà pátápátá. Torí báwo ni Katsina lawmaker a máa negotiate pẹ̀lú terrorist? Ìyẹn ni pé lóòótọ́ àti lódodo, àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ bí táwọn terrorist wà. Kí wàá lè wá ń ṣe látọdún yìí tẹ́ wá ń jẹ́ ká máa pa àwọn èèyàn, táwọn èèyàn wá ń gbé nínú hílàhílo tó jẹ́ pé olóko ò lè roko mọ́, olódò ò lè roko lè lọ sódò, àwọn tó máa ń rìnrìn àjò gan nínú ìbẹ̀rù funfun ni wọ́n, inú ìbẹ̀rù bójó làwọn èèyàn wà. Ogun ajínigbé, ogun agbénipa tí wàá di nǹkan míì. Ìbẹ̀rẹ̀ tó wá rí fọ́nrán tó jáde pé lawmaker ní Katsina wọ́n negotiate pẹ̀lú terrorist tó wà nínú Nigeria Army. Ṣé yẹn gan lásán, ṣé kò jẹ́ ìdójútini fún orílẹ̀-èdè Nàìjíríà pé terrorist ń wọṣọ Nigerian camouflage? Lọ́sẹ̀ tó kọjá dẹ́ni adẹ̀ rí ibi tí wọ́n ti àwọn kidnapper ti hijack ọkọ̀ bọ́ọ̀sì kan, tí bọ̀bọ̀ kan tó padà escape tó ṣe fídíò tó dúró lára mọ́tò tó sọ pé àwọn tí wọ́n kidnap àwọn pé camouflage Nàìjíríà ni wọ́n wọ̀, tó ti kó àwọn èèyàn lọ, tó ṣó inú ọkọ̀ tí ẹ̀jẹ̀ wà ń bẹ̀. Fọ́nrán tó wá jáde lónìí, ó ti wá dífá pé ìyìn tẹ́ni yẹn ń sọ lọ́jọ́ kìíní ní ìyẹn ọ̀sẹ̀ tó kọjá, òótọ́ ni. Nígbà táwọn terrorists bá negotiate pẹ̀lú Katsina lawmaker tẹ́lẹ̀ wà nù Nigerian camo, ta ló fún wọn láṣọ? Níbo ni wọ́n ti rán aṣọ? Ta ló fún wọn láṣọ Nigeria Army? Ìyẹn ni pé ìjọba ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ìjọba tó bìkítà fún aráàlú. Àpò tiwọn nìkan àtàwọn ọmọ tiwọn nìkan ni wọ́n bìkítà pẹ̀lú. Ẹja jọba pàbíyẹ o.
Ẹ ṣe rí àwọn èèyàn yìí lọ́dọ̀ tèmi, wọ́n jẹ́ àwọn ajínigbé yìí ni o, àwọn terrorist yìí. Lára wọn tó jẹ́ wípé wọ́n ti ń ṣe kínní, lára àwọn sójà ni wọ́n o. Most of them sójà. Èyí tó bá jẹ́ bíi recruit sójà tó jẹ́ pé bóyá kò rí ibi kan gbà lọ, tàbí kó jẹ́ pé àwọn tó yẹ pé wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́. Kí ló dé rẹ̀ rìn?
Àwọn náà ti lé.
Àwọn tó ti lé kúrò lẹ́nu iṣẹ́.
Wọn fẹ́ fásọ ṣòfò.
Àwọn tó jẹ́ wípé eléṣù èèyàn ni wọ́n, táwọn náà darapọ̀ mọ́ wọn. But most of them, ẹ mọ̀, most of àwọn èèyàn tó jẹ́ terrorist yìí, tẹ́ bá wò wọ́n dáadáa, tipálẹ̀ máa fi rí Yorùbá ń bẹ̀, Haúsá ló pọ̀ jù náà.
Haúsá ni o, àwọn ìdáná pọ̀ lẹ́nu iṣẹ́ ológun jù.
Aha, ibi tí mò ń lọ gangan nìyẹn pé most of them training army.
Ọ̀pọ̀lọpọ̀ tó ti lé lẹ́nu iṣẹ́ tọ́dẹ̀ ti ní training.
Àwọn ẹlòmíì náà dẹ̀ wà tó jẹ́ wípé bóyá lọ fún training, wọn ò mú wọn, tó wá jẹ́ wípé wọ́n wá wò pé ẹ.
Wọ́n mọ̀ kí ká sọ pé káwọn tó wà nù gbó ká máa gbébọn dání, ká máa yìnbọn. Tẹ́gbọ́n àwọn kan tó ń pa sójà jù.
So most of our people yìí, they have military training and everything, but lóòótọ́, tá a bá wò wọ́n dáadáa, most of them wọ́n ń ṣe láti Nàìjíríà, àwọn neighboring countries bíi Mali, Niger,
Niger, Mali, Cameroon, Chad.
Gbogbo àwọn yẹn bẹ́ẹ̀ yẹn. Àmọ́ àlejò ò lè wá láti ta láti wá fi sàárì afọ́jú ọ̀yàn báyìí tí ó bá ní ọwọ́ ara lé nínú. So most of them, pé bóyá ẹ̀rí wọn nù kámò nǹkan nǹkan yẹn, they are military trained personnel. Ẹ má jẹ́ ká tún wá gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé, àwọn ẹlòmíín nù wọn, wọ́n ń ṣiṣẹ́ fáwọn ọ̀gá sójà ni. Àwọn ọ̀gá sójà gan náà, most of them mọ̀ nípa ẹ̀. Most, I use the word most because they are all listening to the last order.
Because lára wọn náà ni wípé àwọn ọ̀gá sójà yìí náà ló máa fún wọn ní àwọn nǹkan tó yẹ kó máa ṣe. Àwọn tẹ̀dẹ̀ rí yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, they are military personnel tó jẹ́ wípé wọ́n ti wà trained. Bóyá train wọn Nàìjíríà o, bóyá Nìjẹ́ lọ ti lọ train wọn o. Most of them are like that. Most of them sójà ni wọ́n. Àmọ́ nǹkan tó kàn ń dùn mí ni wípé ṣáwọn ìjọba wọ́n máa ní àwọn ò mọbi tí wọ́n wà.
Tó Wà.
Ṣáwọn military personnel wà ṣọ́ máa ní wọn ò rí ojú ọ̀gangan bí tí wọ́n wà báyìí? Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣe mọ̀ pé inú igbó Sambisa ló wà. Kí ló dé tí wọn ò clear inú igbó Sambisa Látọdún yìí, kó sọ bọ́ǹbù sínú ibẹ̀, kó kí inú igbó yẹn dẹ̀ jóná túútú.
látọdún yìí?
Pé kọ́ tiẹ̀ kọ̀ wo pé okay, fine, èní inú igbó yà máa clear.
Àtàjà àtẹ̀ràn àti tó bá wà níbẹ̀.
Ní tó bá wà ń bẹ̀. Àmọ́ wọn ò fẹ́ ṣe nítorí pé wọ́n ń rí wọn lò.
Ìjọba sì ti ń negotiate pẹ̀lú wọn.
Ìjọba dẹ̀ negotiate. Negotiation yẹn ò yọ mí, kò yà mí lẹ́nu. Òun lẹ fi máa mọ̀ wípé àwọn náà lọ́wọ́ ń bẹ̀. Báwo lẹ ṣe máa negotiate? Ó lè wálé yín, ẹ ní agbára àti arrest olè àbí mólè, ẹ wá lè negotiate pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin gan lọ́ba yìí jẹ́.
Which means negotiation táwọn náà ń ṣe yẹn, wọn ò fẹ́ káṣírí tàwọn náà tú ni. Most of them, báwo lẹ ṣe negotiate pẹ̀lú wọn? Báwo lẹ ṣe negotiate Pẹ̀lú terrorist tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn náà, ẹ lè òun ló ṣe ń dùn mí pé wọ́n ò lè sọ pé àwọn ò mọbi tí wọ́n wà.
pẹ̀lú terrorist?
Wọn ò lè ever sọ pé wọn ò mọbi tí wọ́n wà. Wọ́n mọbi tó wà, wọn ò fẹ́ káṣírí àwọn tú ni.
Fáfàní ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa láti ibi wákàtí bíi díẹ̀ sẹ́yìn, ohun tá à ń gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó. Ìyẹn tá a sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé káàkiri ayélujára ya pé Ìyábọ̀ Òjó ti wà ní àtìmọ́lé nílùú Àbújá. Ó là ń gbé yẹ̀wò wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé nígbà tá a ṣèwádìí wa lọ ṣèwádìí wa bọ̀, kò rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé wọ́n ní wọ́n ti gbé Wùmí náà o, wọ́n ti tì mọ́ àtìmọ́lé. Òun náà wọ́n lára ohun tí à ń gbé yẹ̀wò wípé kò rí bẹ́ẹ̀ o, wọ́n invite Wùmí ni, ó sì sọ tẹnu ẹ̀ tán tó di pé ó padà. Òun là ń gbé yẹ̀wò. Àti ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó ń ṣẹlẹ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, òun là ń gbé yẹ̀wò láti ẹ̀ka láti lè ṣe QH Radio láàkàrà ní orílẹ̀-èdè Ghana. Ẹ mọ bọ́rọ̀ yín bòde jẹ́ bàbá.
Ayé bọ̀bọ̀ sọ́rí, àwọn ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ló so mọ́ra wọn lọ́dọ̀ tèmi. Ó dìgbà táwọn èèyàn wa, àwọn tó fún níṣẹ́, tí wọ́n bá ṣetán àti ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, ká tó lè gbádùn Nàìjíríà.
Àwa wí tán yẹn sọ pé àwọn agbábọ́ọ̀lù gbá bọ́ọ̀lù wọn, àwọn ẹni ṣé inú aráàlú gan dùn ni?
Àwọn agbábọ́ọ̀lù ní ìṣẹ́rí lọ́dọ̀ tèmi, wọ́n gbìyànjú o. Ẹ má jẹ́ ká purọ́ tọ́ra wa.
Tínú aráàlú bá dùn Aráàlú mọ̀ finú fídọ̀, yóò mọ̀ fi ṣàdúrà fún yẹn pé ká tiẹ̀ ṣe àṣeyege.
Wọ́n gbìyànjú o.
Ṣaráàlú tí ò jẹun, tí ò tiẹ̀ rí náà.
Inú tèmi ti ẹ̀dùn pé wọn ò lọ.
Àwa ń finá wo bọ́ọ̀lù bí mò ń pelé wọ́n ní ṣé báwa ń finá wo Làwọn pé àwọn ara lé mélòó ló ń finá sùn gàdé pé wọ́n finá wo bọ́ọ̀lù?
Wo bọ́ọ̀lù ni, bẹ́ẹ̀ ni.
Ara tá à ń sọ náà rèé.
Èmi inú because
Bínú aráàlú bá dùn, aráàlú wọn finú dídùn ṣàdúrà fún àwọn tó ń gbá bọ́ọ̀lù.
Ìyẹn ti àdúrà tí ìyẹn tiẹ̀ kọjá àdúrà káàtà wa sọ pé kinní tí yẹ bá dàsìkò World Cup ọ̀hún náà, báwo ló ṣe fẹ́ rí wò?
Àwọn tá àwọn tá sì wo bọ́ọ̀lù Wọ́n láwọn kí pé àwọn ọmọ agbábọ́ọ̀lù, àwọn kí wọ́n pé wọ́n kú iṣẹ́, wọ́n gbìyànjú.
Wọ́n á ṣẹ̀tún máa lọ fowó repo sí gbogbo ẹ̀. Wọ́n gbìyànjú sẹ́rí.
Àwọn tẹ́ bá gbá bọ́ọ̀lù náà tó wá fún playoff, àwọn náà ò ṣeré wà.
Náà ṣeré wà náà tí wọ́n máa èmi wọn ò lè blame lọ́dọ̀ tèmi, wọn ò lè blame wọn lójú tèmi.
Àwọn tó ń blame coach náà, coach gbìyànjú.
Àwọn kan ló bẹ̀rẹ̀ rẹ̀ tó jẹ́ pé wọ́n lose, wọ́n ń gbàdúrà.
Tó bá tiẹ̀ rọrùn ni, kí ló dé táwọn ò bọ́ síbẹ̀ káwọn ṣe?
Àbí?
Àbí kí lẹni mo wí?
Ọ̀pọ̀lọpọ̀ sọ tiẹ̀, wọ́n ní ẹ kóòtù gbìyànjú, ó yọ Osimhen jáde, ó gbé Àròkúdáre wọlé, ó tún yọ Àròkúdáre jẹ. Ṣé òní ó kọ́kọ́ ṣe ni? Mourinho ń gbé pléyà wọlé ní Chelsea, ó gbé Matic wọlé, bóyá gbọ́ ló sì tún yọ jáde.
Ó lè yọ jáde.
Ó ṣe ní Man U náà, ó gbé pléyà wọlé, ó dẹ̀ tún yọ jáde. Bẹ́ẹ̀ mọ̀ tó ń gbé wọlé lórí pé nǹkan tó ń fẹ́ lò fún kò tún fìtì pẹ̀lú, ó dẹ̀ yọ jáde. Ká tó yọ Osimhen jáde, tí Osimhen bá fìtì láti gbà tán, wọ́n á lò tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣàwa jẹ́ kóòtù ní tẹ́lẹ̀ pé ó yọ Osimhen jáde tí ò yẹ kó yọ jáde, ṣé àwa jọ́sìn àròbóyá pé Osimhen fìtì àbí òfìtì ni? Abátí wáyé pé àwọn ọ̀dà team tá à ń bá play DR Congo, kò sí team tó kéré mọ́, àwọn náà ò ṣeré wá.
Bẹ́ẹ̀ ni.
Inú àwọn èèyàn dùn pé Ọlọ́run ṣe wọn, DR Congo ti na Cameroon. Mo jẹ́ kí àwọn pé DR Congo tó na Cameroon, àwọn náà ò ṣeré wá.
Tí mo sọ fún yàn níbi iṣẹ́ mi nìyẹn pé ó pè mí ká meet Cameroon ju kí n lọ. Ó ní kí ló dé? Mo ní máa wo nǹkan tí Congo máa fojú wa.
Gbogbo àwọn tó ń Gbogbo àwọn tó ń wá fún playoff, àwọn náà ò ṣeré wá, ojú ẹ̀jẹ̀ náà gbé wá. Àwọn DR Congo bá tó àti lórúkọ púpọ̀ báyìí, àwọn ganan wà very difficult, àwọn náà difficult jù.
Àwọn tí wọ́n Bọ̀bọ̀. Àwọn tí wọ́n ti ẹ̀ ń japòrò pé Nàìjíríà ò lọ́dún àwọn, ẹ sọ fún mi, ẹ kọ́ sọ fún mi, kí ni tí ó ṣe fún wọn?
Ó yà mí lẹ́nu, wọ́n fẹ́ gba visa, fẹ́ lọ Amẹ́ríkà.
Wọ́n fẹ́ lọ Amẹ́ríkà.
Wọ́n fẹ́ lọ Mexico.
Ìyẹn ò ní pé kọ́ máa lọ. Tó bá fẹ́ lọ, wọ́n lè lọ support team mi náà. Lọ́dọ̀ kọ́ ní pé kẹ́ support Nàìjíríà.
Wọ́n fẹ́
Ẹ lè lọ kẹ́ lọ support Ghana, ẹ lè lọ kẹ́ lọ support ìlú mi, ẹ lè lọ kẹ́ lọ support Egypt.
Wọ́n fẹ́ jẹ́ kọ́ mú lọ àwọn lọ ni, wọ́n fẹ́ jẹ́ kí team lọ àwọn lọ.
Wọ́n ti kó ìyẹn sẹ́rí bí wọ́n ṣe lọ yẹn. Lóòótọ́, ó dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn pé ìlú mi ò qualify.
Ká lọ túnra mú.
But bí ó ṣe tún lọ yẹn, ó tún dùn mọ́ mi inú, nítorí tó bí tásìkò yẹn bá tún tó mílíọ̀nù gbé mílíọ̀nù mi Lọ́ tún máa ná o.
Náà tún máa ná. Àgbà lọ túnra mú lọ́rọ̀.
Owó tó fẹ́ fi lọ yẹn tí wọ́n fi lọ yìí, ẹ jẹ́ kó dà sórí ìlú.
Ìyẹn tó bá tiẹ̀ dá sórí ìlú.
That is it.
Torí ó ṣe lójú tì wípé nígbà tá ní pé wọ́n dé camp tó fẹ́ ṣe training àbí ṣe first training, second training, wọ́n ní pé wọ́n á sanwó fáwọn.
Àtúmọ̀ ara àwọn wèrè kan. Wọ́n sanwó fáwọn.
Wọ́n ní NFF kò sanwó. Ìjọba orílẹ̀ Nàìjíríà dẹ̀ sọ pé àwọn ti sanwó fún NFF. Ẹ̀yin NFF, ẹ̀ ń yọkùn, ẹ̀ ń gbádùn. Àwọn ọmọlọ́mọ tó tún ní ká sanwó fún wọn tó san.
Wọ́n sanwó.
Àwọn ọmọlọ́mọ boycott training. Ìjọba àpapọ̀ dára, wọn ti sanwó. Epo kù sọ̀wọ́ NFF.
Òun ni mo ṣe Ṣé ìjọba la tún máa blame fún yẹn?
Sáré náà kọ́ nìyẹn. Sáré náà kọ́ tún nìyẹn.
Òun ni mo ṣe sọ wípé we need something. Ṣe rí NFF yẹn, ẹ má jà kúrò, òun wọ́n ó dàbí ìgbà tí wọ́n bá ń rí ṣọ̀fù tó ń rí cycle tó ń rí cycle, àwọn tó wà ń bẹ̀ náà lọ rí lọ́wọ́ wà ń bẹ̀.
Àwọn tó wà ń bẹ̀ náà wà
So òun mo ṣe sọ pé Nigeria, we need total reformation and
Ẹ tó ń jẹ́ NFF president wa kò fẹsẹ̀ gbá bọ́ọ̀lù rí, kò mọ nǹkan tó ń ṣe. Nígbà tá àwọn former player, irú àwọn Okocha, Kanu, gbogbo wọn, kí ló dé tẹ̀lé lóru wọn?
Wọ́n ní wọ́n dìbò fún wọn náà ni wọ́n.
Tá a bá yan irú àwọn Okocha tó jẹ́ NFF president wa, a máa rí changes nínú football. Ṣùgbọ́n wọ́n máa yàn wọ́n tí wọ́n mọ nǹkan kan nínú football, tí wọ́n mọ káwọn ẹbí wọn travel.
Ẹ wo.
Wọ́n máa yọkùn, ebi á máa pa player.
Nigeria, I need a reform.
Ẹ wá máa ń pé ṣé player wà committed sí country ẹ. Ẹ̀yin tẹ́ jẹ́ NFF executive, pé kí ló dé tẹ́ inú mọ̀ ṣe lọ́fẹ̀ẹ́? Ẹ̀yin tẹ́ jẹ́ NFF executives, kí ló dé tẹ́ inú mọ̀ ṣe lọ́fẹ̀ẹ́?
Wọ́n lè
Wọ́n á jáde wá sọ pé player wà committed.
Wọ́n lè ṣe
Ó yẹ ká committed fún orílẹ̀-èdè wọn. Kí ló dé tẹ́yin tẹ́ jẹ́ executive tẹ́ inú wà committed kí ẹ ṣe lọ́fẹ̀ẹ́?
Nigeria in general, ẹ má jà purọ́ tanra wa, Nigeria need a reform. I need a reform, great reform.
Ọlọ́run á dẹ̀ bá wa ṣe é.
Ọlọ́run á dẹ̀ bá wa ṣe débi.
Akúmọ̀ sọ́dọ̀ nìyẹn. Àwọn ká sọ pé akúgbàdo, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà wa o. A ṣe lórí ọ̀fẹ́ gbà.
Ṣe ti ẹ̀ rí.
Ọlọ́run á dẹ̀ bá wa ṣe délẹ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Aláàjì, wọ́n ní bá a ṣe rí, béèyàn bá ṣe rí náà lọ́lọ́run ṣe máa ń yan olórí fẹ́yàn. Táwa náà bá ti change, tá ti change ìwà wa, because most of us a kàn pariwo pé
Olórí òde, olórí ọ̀dà, ìwà wa kò dá, ìwà aráàlú.
ìwà táwa gan ló dáa.
Ṣèjọba ló rán wa pé ká ló máa gé orí olórí? Incident kan ṣẹlẹ̀ ń bàdàn. Inú mi dùn pé Yékìtì sọmọ́rọ̀ ní ìjọ Friday. Incident kan ṣẹlẹ̀ tí Yékìtì sọmọ́rọ̀ ìjọ Friday wípé ó ní ẹnìkan tí nìbàdàn tí wọ́n pa, wọ́n sì gé lórí, wọ́n sì fara rẹ̀ lọ.
Ṣèjọba náà ni, ṣèjọba náà ló tún ní pé kán lọ gé orí olórí? Àwa ìwà wa gan, tiwa wa gan ju tìjọba lọ.
Òun ni mo ṣe sọ wípé a nídìí pé ká reform Nàìjíríà. Nàìjíríà dẹ̀ sì máa da Nàìjíríà àfi táwa náà bá ti tá bá ti tó èrò ara wa pa.
Olórin gan kò ní
Alájí ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀, tó bá di lọ́la ọlọ́la yìí sìn, tó bá béèrè lọ́wọ́ yín pé ayé o, tó bá fi yín sípò president ní ọ̀la o, kí ni nǹkan tẹ́ máa kọ́kọ́ ṣe o?
Tẹ bá fẹ́ ṣe dáadáa gan, ṣáwọn aráàlú gan fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe dáadáa ni.
That is it. Nàìjíríà, okay, nsìn mentality wa.
Ó kálukú ń ṣèjọba ẹ̀ bó ṣe, ó kálukú ń ṣe bó ṣe.
Tẹ́ bá béèrè lọ́wọ́ èèyàn lénìí lénìí pé tó bá fún yín láyè àti ṣe kinní kan, kí lẹ máa ṣe? Dáyọ̀ tó fi yín síjọba, kí lẹ máa ṣe? Àbí tẹ́ bá jẹ president ọjọ́ kan, kí lẹ máa ṣe? Ibẹ̀ lẹ ti máa gbọ́, ah, owó tí mo máa kó kinní kan kinní kan. Sẹ́yìn gan ní good mind fún ìlú ni.
Ṣe ní Tẹ̀sán gidi fún lóyún.
That is it.
Tá a bá ń bújọba ń bújọba, ibà náà tó ń gé orí èèyàn dànù, tó ń kun yàn wẹ́lẹ́wẹ́lẹ́, ṣé ìjọba náà ló ní ká ló máa kun yàn wẹ́lẹ́wẹ́lẹ́ ni? Tá a bá ní ìwọ ọwọ́ tí wàá gan
àwa gan, àwa gan, intention wa gan ò mọ́ Kò mọ́.
ó kú díẹ̀ káàtó. Ẹ wọ díje bá jẹ́ pẹ̀lú gbogbo tá a ti kó kalẹ̀ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ Wùmí àti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá kó gbogbo ẹ̀pọ̀ ká mọ̀ fi dágbére.
Tèmi ni pé lágbára Elédùmarè, kí Ọlọ́run kó jẹ́ ká rí justice for Mohbad.
Nàìjíríà yìí sì máa dùn, ó dá mi lójú.
Ó dé mi náà lójú.
Lọ́lá Olúwa, á dùn, á dùn.
Kó dùn náà ni.
Á dùn. Orin kékeré mo ti ń gbórin yìí o.
Kò sí.
Orin Chief Commander Ebenezer Obey láti ń gbọ́ pé Nàìjíríà máa dùn.
Láti yọ ọdún tí láti yọ ọdún tẹ́
Bàbá Òbí kan ti darúgbó báyìí. Àbádẹ́ wà ní young boy wọn àtẹ́kọ́.
Orin kan wà ní Orin kan wà ní, orin kan tí bàbá Barrister kọ̀ọ̀kan tó olóògbé, wọ́n ti kọrin yẹn, wọn àti ìbí mi, wọ́n dẹ̀ sọ problem Nàìjíríà
Anígbàgbọ́ pé yóò dùn. nígbà yẹn.
Nígbà yẹn.
Ó wà dáa pé tó ń ṣẹlẹ̀ ní ìsinmi.
Ó wá dàbí wà tó ń ṣẹlẹ̀ nísìn.
Kábíyèsí Ọlọ́run.
Over 30 something years, over 30
Ó wá dáa pé tó ń ṣẹlẹ̀ ní ìsìn.
Àmọ́ lọ́dọ̀ tèmi, bí rọ́bà lọ lógún ọdún,
ọjọ́ kan lóòótọ́ bá.
Òótọ́ àbálọ́jọ́ kan. Kò sí bó ṣe dọwọ́ bò tó, kò sí bó ṣe dọwọ́ bò tó.
Ọlọ́run yóò rú gbogbo ìbàjẹ́ wọn jáde.
Gbogbo ẹ̀ lọ́lọ́run máa rú jáde lọ́jọ́ kan Ní ọjọ́ kan. Àwọn tí wọ́n dẹ̀ ń da Nàìjíríà rú náà, káwọn náà kọ́ ronú àtúbọ̀tán.
Ọlọ́run bá wa dáyé wọn rú, àtọmọ wọn, àtẹbí wọn.
Ọlọ́run tẹ̀ ti Ọlọ́run á dà wọ́n rú. Àmọ́ tó bá dìgbà yẹn náà, àwa Nàìjíríà náà la mọ̀, ẹ jẹ́ á gbàdúrà fẹ́yàn wa kan. Èmi ò ládùúrà kan tẹ́mi fẹ́ gbà fẹ́ anybody o.
Àdúrà.
Èmi ò ládùúrà tí mo fẹ́ gbà fẹ́ anybody. Lágbára Elédùmarè, àwa wa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá.
Àmín Ọlọ́run.
Lọ́dọ̀ tèmi, ẹ wò Nàìjíríà.
Ká ṣẹnu jẹ́jẹ́ lọ mutí àbí?
Ká sì ẹ̀ṣẹ̀ ní ká lọ mutí kọ́.
Ká fẹnu jẹ́jẹ́ lọ ṣe kíni? Ká lọ fi jẹsẹ̀ mu.
Ká ṣẹnu dédé síbí for now.
Ká lọ fi jẹ kíni?
Kí tó bá wùn yín kẹfìrí jẹ.
Tó yà dédé síbi ò lè wà empty.
Ọ̀dà ká fi mu tíì.
Ẹ àwọn àfi pò kọ mu ni àti mọ́ẹ́mẹ́ eléwé.
Èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ o, ẹ máa rí nsìn, wọ́n máa gbọ́ sìn.
Ebo ọ̀rọ̀ oúnjẹ àjọ bẹ̀rẹ̀ náà ni.
Ẹ èmi kọ́ mo sọ mọ́ínmọ́ín.
Àjọ máa di ẹ.
Èmi kọ́ mo sọ mọ́ínmọ́ín.
Eléwé lèmi sọ.
Alágolo lèmi sọ, àbò láìlọ́nù.
Ó yẹ dágbére járe lé.
Ẹ sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà, tá a bá ní ká wò dáadáa, ọ̀rọ̀ tó tojú súyàn ni. Àmọ́ lágbára Elédùmarè, Nàìjíríà máa dà, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dà.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn tó ń da Nàìjíríà rú, Ọlọ́run máa bá wa da gbogbo ìgbésí ayé tàwọn náà rú, tó jẹ́ pé wọn ò ní rójú ráyè ara tiwọn náà. Èpè lókùtà máa máa wọ̀n fún wọn, èpè lókù. Mo mọ̀ pé lọ́jọ́ kan èpè wọn á mú wọn, torí àti ṣàdúà ṣàdúà ṣàdúà, ẹ̀mí ti fẹ́ bọ́. Èpè lókù ká máa ṣiṣẹ́ fún àwọn tí wọ́n ń da Nàìjíríà rú. Ẹ má jẹ́ ká àdúrà pé Nàìjíríà máa da, ìyẹn yàtọ̀. Àmọ́ àwọn tó ń dàrú, mo mọ̀ pé tí gbogbo wa bá ń gbé wọn ṣépè ní ọjọ́ kan àjọ kan, èpè yẹn á mú wọn débi wípé Ọlọ́run á bá wa mú wọn kúrò nílẹ̀ lágbára Elédùmarè. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tẹ̀lé bá a jókòó tájọ bẹ̀rẹ̀ ètò yìí, tájọ ń gbọ́ láti àárọ̀ títí di àkókò yìí. Ẹ ṣeun o, ojú òní tí gbogbo aláṣẹ Èdùmàrè. Lórúkọ Alhaji Quadri Hamza, Tí mò ń jókòó fún níbi Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀. Àwa ń kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, gbogbo olólùfẹ́ kí o ṣe pátápátá o, gbogbo ẹ̀yin matron, gbogbo olóyè wa pátápátá, akí matron wa o, akí mọ̀mí wa, akí èyí wa o, ìyá wa ní gbogbo gbà ẹ̀ excellence ojú òní tí yín láṣẹ dúmárì, akí yíyẹ ìyá táyé ṣe o, akí prophetess Mama J, akí gbogbo ẹ̀yin pátápátá o, Chief Mrs Ìlọ, ẹ̀yẹ Èkìtì, yanyan wa yanyan tù gbọ́, akí ayé kò tọ́, gbogbo yín pátápátá la kí o. Àtẹ̀yìn tí àdárúkọ, ẹ má bínú, àkì pé ẹ ṣé o. Àtẹ̀yìn tí ẹ máa padà wo lórí YouTube náà, kí wa o, ojú òní tí wà láṣẹ Èdùmàrè. Látàpá bí ká máa kí wa pé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá o. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fi àrẹ gbogbo wa láṣẹ Èdùmàrè. Kó tó ìgbà tàtújọ máa pàdé àwa àti yín tòótọ́, ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.